Ìwọ náà fojú ara ẹ rí kí Báwo ni tó rí ṣe rí?
Mo fojú ara mi rí. Orí ẹ̀ rèé, ẹsẹ̀ rèé, ẹsẹ̀ rèé. Orí ẹ̀ wá dàbí gold, aṣọ ẹ̀ wá dàbí aṣọ tí àwọn ìyá wa fi ń ṣẹ́ ògì láyé àtijọ́ yẹn. Bíbí ẹsẹ̀ bíbà, ẹsẹ̀ bíbà, ẹsẹ̀ wá dàbí pátákó ẹṣin. Bẹ́ẹ̀ ló ṣe.
Ó rí fúnra ẹ àbí wọ́n sọ fún ẹ?
Mo rí fúnra mi, ibẹ̀ la ti ń wò.
Lórí kọ̀ǹpútà?
Lórí kọ̀ǹpútà.
Àwọn wo ló ń gbà?
Àwọn tó ń gba, àmọ́ tó ń gba ọlọ́run bá ló ń gba mi ìgbà bíbá yìí o. Tí bá ti bàbá bẹ́ẹ̀ àmọ́ tún yà tó ro ìmọ̀ tó ṣe gbogbo.
Tó bá máa dọ̀la báyìí.
Pẹ̀lú òkú Ọlọ́run àti clear.
Ẹ ẹ̀ dẹ̀ mọ àwọn tó máa ń gbà.
Wàhálà mi máa tó gbà. A ní ìgbà míì sí àwọn máa roko ń bẹ̀ yẹn, àwọn máa gbọ́wọ́ ìgbálẹ̀ ń bí. A máa yọjú padà tá ní báńkì kan bí. Ọ̀rẹ́jà ló pè mí pé gbéṣẹ́ àwọn ọmọ mi wà nílé tó ń gbálẹ̀ ni. Mo náà àwọn tó wà ní títí lọ́hùn. Ó ní kí n máa bọ̀, kí n máa bọ̀. Ó ní kí n kẹ́tí. Báńkì ní à ń gbọ́ ṣàrà ṣàrà. Bàtà máa yọjú. Bọ̀dẹ́ ojú ẹ̀ ló surprise bọ̀dẹ́ yẹn. Bọ̀dẹ́ yẹn lápá ikú wọn ṣẹ̀ gbà bíbà. Ṣùgbọ́n àárín tó gbà. Wọ́n máa gbá mọ́ gbogbo bíbẹ̀. Tó bá tàṣí wọ́n máa gbà, wọ́n máa gbà tó máa dán.
Torí lọ́jọ́ tá a wá yẹn náà.
Ẹ̀rí pé ó ń dán.
A bá ní gbígbá.
Bẹ́ẹ̀ni, àwọn yẹ̀pẹ̀ yìí làwọn àfáà wa ń gbà lọ fi ṣáàtì ni. Òun làwọn wòlíì náà wà ń gbà tó ń gbé sórí pẹpẹ àwọn yẹ̀pẹ̀ yìí báyìí. Iṣẹ́ tí yẹ̀pẹ̀ yìí ṣe pọ̀ lọ́nà tó gbà fi kọ́ wa. Tí ọba lọ́gbọ́n òun lálàkàlà. Ọ̀nà tó gbà ń lò wà nípa àlákàlà. Tí ọba lọ́gbọ́n òun wá blessing, ọ̀nà tó gbà ń lò wà. Bí nǹkan funfun ló fi ń ṣe. Wọn kì í fi ń ṣe nǹkan bí ìdọ̀tí. Bí nǹkan funfun òun ló fi ń ṣe.
Nǹkan funfun.
Bẹ́ẹ̀ ni ló fi máa ń ṣe ìdí ọṣẹ lọ́ọ̀tù àbí tí ọṣẹ funfun ló fi máa ń ṣe.
Wọ́n máa ń pò mọ́ṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Tó dẹ̀ confirm tó bá sọ pé iṣẹ́ òun kú jẹ́ ká tó àbí nǹkan kan ṣẹlẹ̀, wàláì tó bá sọ iṣẹ́ ìfihàn tó bá lò kó gbàgbé.
Bàbá rẹ̀ tí ò rí ìwé ìgbélú ńkọ́?
Pẹ̀lú ògo Ọlọ́run wà fún. Mo ti fi iṣẹ́ fún wọn dáadáa bí èmi dàbẹ́ tó ṣe yàn méjì tó ṣe yàn mẹ́ta. Ó wà fún láti ṣe prayer. Ó wà láti sọ pé tí wọ́n bá ń lálàkàlà kí wọ́n fi sómi, kí wọ́n máa kán sómi wẹ̀ díẹ̀díẹ̀ kó fi máa wẹ̀. Gbàgbé wọn orí kò sí spirit náà máa ká wẹ̀ dànù.
Agbára wà nínú ẹ̀.
Pẹ̀lú ògo ti Ọlọ́run. Lórí yẹ̀pẹ̀ yìí o, mo confirm. Màá fẹ́ gbìyànjú ọlọ́ba di ìtúná rẹ̀ ọdún tó ń bọ̀, Ọlọ́run aṣọ gbogbo àdìgbà yẹn. Màá gbìyànjú, màá fẹ́ kẹ́ make sure pé kẹ́ wá. Tí ẹ̀kọ́ bá débi, ẹ máa ṣe mọ ọ̀rọ̀ tí mò ń sọ bóyá mo fi kún, bóyá òótọ́.
Pé màá bá àwọn èèyàn bí lóríṣiríṣi.
Pẹ̀lú ògo ti Ọlọ́run.
Tó ń kálukú á lè sọ ìrírí ẹ̀.
Pẹ̀lú ẹ máa ẹ máa ríyàn bá yàn, ẹ máa ríyàn bá sọ̀rọ̀ dáadáa. Láwọn tó ti ń wá bí, tẹ máa interview wọn kí ló ń ṣe, kí láwọn náà kan tí wọ́n rí. Mo ti rí ìrírí ayé ẹnìkan tó wá ní kò tí ì pósù kan tó jẹ́ ìyá tó sọ yìí pé ibẹ̀ lòun ti wá bẹ lọ́wọ́n ọmọ, gbọ́ ọkọ òun ọmọ kan ṣo ló bí, pé ìgbà tí ọkọ òun wá bí ọmọ kan ṣo yẹn, tó mo sọ yóò ti pọ̀sẹ̀ méjì ká tó ṣe ọdún lọ tí mo sọ yìí, pé ọmọ kan tó ọkọ òun wá bí yẹn, ọkọ òun wá ṣiṣẹ́ nílùú yìí lọ́sọ̀ fún ọkọ òun kọ́kọ́ wá sí kó wá ṣàdúrà. Ọkọ tẹ̀ ti wá síbi gbọ́dẹ̀ tí ó ti lé more than 14 years, 15 years tó ti bímọ gbẹ̀yìn. Ọkọ òun wá ṣàdúrà ń bí pàtó kan ṣàdúrà tó máa di òmùsùn yẹn jẹ lòun lóyún. Wọ́n á gbé kiri láàpù yẹn lé lórí, wọ́n á ṣàṣẹ òyìnbó tó ṣàṣẹ yẹn ó try kí làgùjẹ lè máa bo èèyàn ṣá gbé dandan ṣàfẹ́ ṣe fọ́tò yẹn kó jáde, ó ń black padà ni. Wọ́n máa ṣe, ó máa neat báyìí tó máa funfun, kó dẹ̀ ní kó press ẹ̀ pé kó kí wọ́n máa tún black padà ni. Àtúbẹ̀ ṣe látúnṣe àtún funfun, àtún black padà mọ́ ni. Bẹ́ẹ̀ ní mẹ́rin tí wàá sọ fún mi pé kí n mójútó ibà dáadáa o, pé kí ni yóò ṣe wú ni àtẹ̀gbọ́n àwọn òdẹ̀ gbọ́ kó táwọn sọ mọ́, kí ni yóò ṣe wú tó bá ṣe wú ní nǹkan tí wọ́n sọ jáde lẹ́nu, wọ́n fẹ́ lè wà kó wá wú lọ. Tó dùn bá rọ̀ nílùú, tá bá wọ omi yẹn, tá bá wọ òkúta, tá bá kàn, tá bá ṣe nǹkan tá máa ṣe sí i, wàláì òjò àárọ̀. Ó ń ṣe fún tóbìnrin bá lóyún, tọmọ bá dùbú nínú ẹ̀, àbọ̀mọ́ jókòó, ó ń ṣiṣẹ́ fún un.
Lọ́nà wo?
Ọ̀nà tó gbà ń ṣiṣẹ́ fún pé a fi ń ṣàṣejẹ, a fi ń ṣe ìwẹ̀ fún.
Yóò fi wẹ̀.
Yóò fi wẹ̀, yóò jẹ lásìjẹ. Tó bá jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, ọmọ yẹn á tọ̀nà padà, á tọ̀nà rẹ̀ padà sáyé ẹ̀.
Ọmọ yẹn á tọ̀nà rẹ̀ padà fúnra ẹ̀ sí position tó yẹ kó wà.
Pẹ̀lú ògo ti Ọlọ́run. Pẹ̀lú ògo ti Ọlọ́run. Mo kọ́ lọ, mo kọ́ bẹ̀rẹ̀ sẹ̀lẹ̀ kérúbù, mo ń lọ ṣọ́ọ̀ṣì, mo ń lọ everything. Ibẹ̀ lọ sọ pé kí n tún lọ kéwú, mo tún lọ kéwú ńlọrin.
Àwọn sẹ̀lẹ̀ ni wọ́n ríran sí pé kẹ́ ẹ lọ kéwú.
Bẹ́ẹ̀ ni, àwọn kérúbù.
Àwọn kérúbù wọ́n ríran sí yín pé kẹ́ ẹ lọ kéwú.
Pé lànà kéwú ni máa gbà sórí.
Pé kì í ṣe ìlànà Christianity.
Ìlànà Christianity. Àwọn afẹ́ ẹgbẹ́ mi sáré padà lọ ṣe tánà dí mi níbi aláàfáà tó sọ pé mò ń ṣiṣẹ́ fáwọn olè, tó lọ fọlọ́pàá ní owó, tọ́lọ́pàá jùbọ́n lẹ̀ lọ́fíìsì mi. Èmi kẹ̀tì ìfẹ́lẹ́ lálàá ti pẹ́ pé mò ń jáwé láwọn ẹ̀rẹ́gẹ́ tí máa jáwé tí máa ń wọ máa ṣiṣẹ́, tí máa fún yàn máa ṣiṣẹ́, ṣùgbọ́n mi fẹ́ jókòó tì kéwù yẹn ló
Nígbà tí wàhálà àtàwọn ọlọ́pàá yẹn wá ṣẹlẹ̀
Bẹ́ẹ̀, wàhálà àtàwọn ọlọ́pàá yẹn ṣẹlẹ̀, owó tí mo ná sórí case yẹn tó 3.7. Àwọn kan tí mo fi ń wo iṣẹ́ ojú òun lọ ti kọ́ mi, wọ́n sì ní kí lọ wú nídìílé bàbá tó bí mo sì bá ń bẹ̀.
Ah, èèpín rèé.
Ewé sandpaper.
Brush orí wọn gbà wọn kékeré.
Ewé sandpaper yìí. Ewé sandpaper yìí.
Èèpín.
Tí wọ́n bá ní hypertension, ó gbọ́.
Bó lè yóò ṣe?
Pẹ̀lú
Ẹ̀bẹ̀ tún fún adélẹ̀.
Kó kàn gbìyànjú àwọn pé hypertension àbí kankan sáré mu, ó jà báyìí, kó gbó, kó kúnná bí kọ́ọ̀pù kan, kó mu, á suppress ẹ̀ lójú ẹsẹ̀.
Kéèyàn gbó kó fún omi jáde fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kó ó lè fomi díẹ̀, omi tó yẹ kó omi kọ́ọ̀pù kan tó lè dá mu.
Ok, yóò fomi sí i.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ò fi omi yẹn.
Àṣẹ kó mu Lójú ẹsẹ̀, á suppress ẹ̀ wálẹ̀.
Yóò àmú omi yẹn.
Níbi tẹ́kùn tó lágbára dé, egbò díẹ̀ tí iṣẹ́ fún nǹkan ọmọkùnrin.
Nǹkan ọmọkùnrin tó bá fẹ́ máa sùn lọ.
Pẹ̀lú ògo ti Ọlọ́run.
Yóò nàró wọn wọn.
Pẹ̀lú àṣẹ ti Ọlọ́run.
Ní egbò di èèpín.
Egbò ìdí Èpín, bẹ́ẹ̀ ni.
Yóò tún níbẹ̀ tún ṣe é ṣe yẹn.
Pẹ̀lú ògo ti Ọlọ́run.
Ẹlẹ́rìn ni.
Ẹ fẹ́ sọ́kọ́ sọ ni.
Tí ni wàá kọ́ sí báyìí? Ok, wí àgbọ́sàrè. Fún
Ọmọ ilé rẹ̀ àbọ̀mọ ẹlẹ́gbẹ́ pé ó ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, ó ń ṣàfẹ́ máa ná wọn lówó lọ́sibítù kan kò ní.
Bí kò dákú lónìí, kó gbóná lọ́la.
Kó dákú lónìí. Pẹ̀lú ògo Ọlọ́run, tí bá ṣe ewé yẹn fún tó bá arúgbó ẹ̀dí ẹnìkan ló jẹ.
Àkókò adìẹ.
Nìkan ló jẹ.
Yorùbá Gidi TV.
Ẹ wo, gàrí rèé, èlùbọ́ rèé, ata rèé, ó tún pọ̀ rẹpẹtẹ o. Ẹ̀ka ibi tó ti ń pè tí èlùbọ́ ńlá wà ní ìsìn báyìí. Ẹ máa kàn sí wọn, ẹ kàn sí màmá Molówó lò kẹ gbádùn ẹ̀mí yín. Ẹ̀yìn ọdún mélòó lèyìn ó lò láyé tá a wá ń wo ewu rin?
Bẹ́ẹ̀ni.
Ẹni máa ronú, máa ronú, máa ronú, ìṣòro ò lè tán nínú ayé. Jẹ̀gbádùn ara rẹ pẹ̀lú oúnjẹ ìbílẹ̀ wa tó ṣara lóore. Wọ́n ní bí ò bá nídìí ẹ̀ṣẹ́ yìí déédéé ṣẹ́, ó tún nídìí tá a tún fi wá sí ààfin Bílíkísù Alága Wúrà. Orúkọ wo ló ń jẹ́ nílẹ̀ Yorùbá? Sùngbọ́, Sùngbọ́ lórúkọ rẹ̀ ń jẹ́. Wọ́n ní Sùngbọ́ yìí ni wọ́n pè títí tí tó di Sábà, Sábà ni wọ́n pè títí tó di Ṣẹ́bà lónìí, tí gbogbo wọn fi ń pariwo Queen Sheba káàkiri àgbáyé. Àwọn kan ṣàlàyé wípé Ethiopia ni Sùngbọ́ ti wá. Bẹ́ẹ̀ ní ìtàn kan fìdí ẹ̀ múlẹ̀ wípé Ethiopia kọ́, ilẹ̀ Yorùbá yìí náà ni, pọ́mọ ilẹ̀ Yorùbá ni, ìlú rẹ̀ rèé. Ẹ jẹ́ á dé ọwọ́ iwájú láti tún fìdí àwọn nǹkan kan múlẹ̀. Ìdí tá a fi padà wá sí ààfin Sùngbọ́, ìyẹn Bílíkísù Alága Wúrà, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Queen Sheba, nílùú Òkè Ẹ̀rì, ibẹ̀ la wà yìí. Ẹ máa bá wa ká lọ o.
Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, àwọn òǹpìtàn, àwọn òǹkọ̀tàn, wọ́n ṣègbìyànjú láti ṣàwárí wípé Queen Sheba yìí, ibo ló ti wá, níbo ló kú sí. Wọ́n mọ̀ dáadáa dájúdájú wípé lóòótọ́ ni ẹnìkan wà tí ó ń jẹ́ Queen Sheba, tí àwọn kan tó ń pè ní Bílíkísù, ṣùgbọ́n ìwọ̀nba díẹ̀ ni ìtàn ló kọ lórí ẹ̀ nípa pé ta gan ni Bílíkísù Alága Wúrà. Àwọn ìtàn nípa rẹ̀ kò kún tó. Ṣùgbọ́n nínú ìgbìyànjú láti wo ibo níjọba rẹ̀ wà, níbo ló kú sí, àwọn awalẹ̀pìtàn ti ṣèwádìí káàkiri. Ṣùgbọ́n nígbẹ̀yìn-gbẹ́yín, ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ pé ní Nàìjíríà, ní ibì kan, abúlé kan tí wọ́n pè ní Òkè-Ẹ̀rì nílùú Ìjẹ̀bú ni ó sùn sí. They affirmed in 1995 that the legend of Bilikisu Sungbo, who is worshipped by the people of Oke-Eri in Ijebu, was in fact the Queen of Sheba, and the burial site of the mystical queen was in that same town. It has since been added to the tentative list of UNESCO World Heritage Sites. A gbé ìgbésẹ̀ láti padà wá sí ojú orórì Queen Sheba. Kí ló bí ìpadà wá wa? The Bible, Quran, and Ethiopia Kebra Nagast are a few amongst many other historical books that talk about the existence of a powerful queen who was the richest woman in her time. However, the little that's said about her is that she was rich in spices and became one of Solomon's numerous concubines. And according to the Kebra Nagast, she had a son with Solomon, king of Israel. Her son was Menelik, the first emperor of long-lasting dynasty of emperors in Ethiopia. However, after the queen got married to Solomon, the king of Israel, she returned to Ethiopia to give birth to his son, Menelik. When Menelik was of age, she returned to Ijebu land, where she eventually died, but not without a curse.
Ọ̀kan lára àwọn èèyàn tí wọ́n jẹ́ olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, tí wọ́n mọ rírì àṣà ilẹ̀ Yorùbá, tí inú wọn dùn wípé irú bíi wà nílẹ̀ Yorùbá, ni wọ́n wò pé ṣe ló yẹ kí ìjọba orílẹ̀-èdè yìí gbé gẹ̀gẹ̀. Àwọn wá ní báwọn ìgbésẹ̀ tó yẹ kí ìjọba ó gbé tí ò bá di gbígbé bó ṣe yẹ kí wọ́n gbé, àwọn gẹ́gẹ́ bí ẹnìkan, àwọn á ṣe ìwọ̀nba díẹ̀ tágbára àwọn bá ká. Nínú ẹ̀ ni wọ́n ti fi ìwọ̀nba owó díẹ̀ ṣọwọ́. Owó yẹn ń lọ bí 100,000 náírà. Mo wá yìn wọ́n láwo pé ìwọ̀nba díẹ̀ táwọn lágbára wọ́n kó sílẹ̀ wípé nǹkan kí nǹkan tó bá ká nínú mímú kí ibí yìí gbayì ká ṣe é. Ẹ̀yin tẹ́ ẹ ti wo ètò nípa sàárè Bílíkísù Alága Wúrà tẹ́lẹ̀, ẹ farabalẹ̀ nítorí pé àwọn nǹkan kan tún wà tá a ṣí lójú fún yín, tá ó ṣí aṣọ lójú ẹ̀ fún yín, tá ó sì fìdí ẹ̀ múlẹ̀ fún yín lónìí. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ẹ bá ń dárúkọ yín fáwọn èèyàn.
Orúkọ tèmi ni Dr. Anífowóṣe Mukaila Ọmọ́táyọ̀ Adéṣẹ́gun, Olóòlù of Òkè-Ẹ̀rì.
Nígbà tí ìpè wa dọ̀dọ̀ yín nípa ìgbésẹ̀ yìí, báwo ló ṣe rí nínú yín?
Inú mi dùn gidi gan torí pé èmi nìkan ṣe mo dá ń pakuru mọ́ bíbá látijọ́ ẹ̀ tí mo dá ń ṣe. Pàápàá jùlọ inú mi dùn nígbà tẹ send ẹ̀ sí mi ní àná ẹ̀rí pọ̀nà yẹn. Ní láti kó gbogbo àwọn ọmọ mi wá bí lánàá. Pé dandan mo fẹ́ kọ́ clear gbogbo ọ̀nà bí inú mi ṣe dùn sí. Òyà náà ìwà níbi tá à ń ṣe roko pé dandan a fẹ́ parí gbogbo ẹ̀ pé tẹ bá dé bí lónìí, inú yín á tún lè dùn, á lè jẹ́ ìwúrí lórí fún yín pẹ̀lú nǹkan tí a fẹ́ ṣe. Láti ìjẹta náà ni mo ti pe ẹ̀gbọ́n mi yìí pé dandan ó gbọ́dọ̀ bá mi ṣiṣẹ́ níbí. Ó fẹ́ lọ ṣiṣẹ́ níbí kan, mo ní dandan kó má lọ. Kó ṣàgbọ́n láti ṣe kíni, láti wá ṣèrànlọ́wọ́ fún mi bí láì jẹ́ ṣe ibi tó bá da, òun ní iyì gbogbo wa. Inú mi dùn gidi gan pẹ̀lú gbogbo àwọn ẹyin tí ẹ dẹ̀ fi ìrànlọ́wọ́ ṣọwọ́ sí wa. Tó ebi àárọ̀ ebi ọ̀sán ò ní pa yín o. Pẹ̀lú àṣẹ ti Ọlọ́run, gbogbo nǹkan ní wọ́n máa ga jù bẹ́ẹ̀ lọ. Gíga gíga là ń bọ́jọ́, gíga gíga là ń bórùn, gbogbo iṣẹ́ gíga gíga ló máa jẹ́ lórílẹ̀ èdè yín o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ilé iṣẹ́ Yorùbá Gidi, ìkànnì Yorùbá Gidi, mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ wípé ẹ fi ẹ̀mí ìmoore hàn. Ẹ dẹ̀ rí wípé kíní ìkíní wa ni, kíní ìkíní wọ́n yàtọ̀ sí kíní ìkíní wọn ni. Nǹkan tó bá jẹ́ tèèyàn, èèyàn á gbé lárugẹ. Inú mi dùn púpọ̀ bẹ́ẹ̀ bá mi gbé lárugẹ pé kí ojú má tì wá ní ìlú Òkè Ẹ̀rì. Pàápàá jùlọ èmi tí mo jẹ́ ọmọ yín, tí mo jẹ́ ọmọ ọmọ sí yín, tó jẹ́ èmi mo di kọ́kọ́rọ́ bíbà yìí mú. Kó má jẹ́ èmi nìkan ṣo. Lẹ ṣe fi eléyìí ràn mí lọ́wọ́, lẹ ti bá mi gbé síta. Gbogbo iṣẹ́ tí yín náà, Ọlọ́run á bá mi parí ẹ o. Ọlọ́run ní ṣiṣẹ́ yín lábọ̀ o. Ilé iṣẹ́ yín ò ní jóná o. A máa kù sókè sí o. Èmi náà tí mo dẹ̀ wá, èmi náà dẹ̀ rí kẹ́ ọwọ́ ò ní kó èmi náà. Gbogbo àwọn tí wọ́n fi ìwé ránṣẹ́, Ọlọ́run á wọlá ààyè láwa Balikis, ààyè tí ó wà, á wọlá bóyá ṣiṣẹ́ mí ẹ̀ lóde ayé, á wọlá pé kò sígbà tí èèyàn débi tó bẹ́ẹ̀ lọ́n tá dúró gbà. Gbogbo wọn pátá, ìkan tí ń mí àti tí kì í mí, kò ní fọ ọwọ́ Ọlọ́run bọ̀ ní fọwọ́ bàjẹ́ kan títí láéláé. Ẹkún òjijì kò ní jẹ́ tiwọn, ìbànújẹ́ òjijì kò ní wọlé tọ̀ wọ́n. Ẹni wọ́ ọmọ á rọ́mọ, ẹni wá aya á ráya, Ẹni wá ọkọ arọkọ, ẹni wá ìgbéga ńláńlá, Ọlọ́run àjogún ẹ̀ fún pẹ̀lú ògo tí Ọlọ́run. Ọlọ́run àwọlá ìlú Òkè Ẹ̀rì tí Ọlọ́run bá ní kí ìyá wa náà kó ti jáde kó tún padà sí láti wá sùn sí ibi tó sùn sí náà. Ọlọ́run àwọlá ìdẹ̀rùn tó bá ń bẹ̀, tètè ìdẹ̀rùn bá bá ń bẹ̀, àní rántí ẹ̀. Ká dájú pé ẹni ìdẹ̀kùn ni, ẹni tí ó jẹ́ pé kì í ṣe ẹni ìnira. Ìnira ò ní bá yín títí ayé. Gbogbo ẹ̀ tẹ́ náwó sí wa, tẹ́ ṣe ìrànlọ́wọ́ fún wa, ìnira ò ní bá yín o. Ọwọ́ yín á máa gòkè sí o, ẹ máa rí ṣe o. Lálálá húlà wàlá kúwátá ilá bílálà ló lẹ̀ sí.
Ẹ ṣeun gan ni, ẹ ṣeun gan ni. Kí iṣẹ́ ó bẹ̀rẹ̀ lówó.
Bismillah. Kì í ṣe bẹ́ẹ̀, ẹ ń bọ̀ wọ́n máa já nǹkan tó ń já lọ.
Ok, wọ́n ti fẹ́ máa tú.
Ẹ bí ẹ̀kọ́ tún bí báyìí, ẹ̀kọ́ complete yẹn. Ká lè mọ̀ pé ibà dẹ̀ ló kù sí. Ẹ̀rí kí wọ́n bọ òjò yẹn lẹ́tí ní bó mo ṣe ń kọ́ lu bí mo ṣe ń kọ́ tú.
Ó ti ń erùpẹ̀ tí ò ń ṣe erùpẹ̀ orí sàárè yẹn, torí nígbà táwọn gbà yẹn, erùpẹ̀ tá a bá ń bẹ̀ yàtọ̀.
Ó ti ṣàn sí.
Ó ti ń ṣàn wá sí orí Orí
ṣàn wá síbí. Ní mo ṣe kọ́kọ́ tẹ́ bá a ṣe bí báyìí náà.
Bilikisu Alága Wúrà ló ga tó báyìí.
Wàláì.
Òmìrán gbáà ni. Ibi tá a wà yìí, wọ́n ní wọn kì í wọ bàtà wọbẹ̀. Ìdí nìyẹn táwa náà ò fi wọ bàtà. Láti ẹnu ọ̀nà yẹn láti bọ́ bàtà wa. Kì í ṣe yẹn nìkan, wọ́n jẹ́ kó di mọ̀ fún wa nígbà tá a wá nígbà àkọ́kọ́ wípé obìnrin kì í débí. Ẹnu ọ̀nà yẹn lobìnrin lè dé dúró.
Wọ́n lè gbàdúrà bí àwọn àgbà.
Ó sì nídìí. Bí wọ́n bá gbàdúrà lẹ́nu ọ̀nà yẹn, Àṣẹ wà ńbẹ̀.
Inshallah, àdúrà àwọn àgbà ń dé. Mo ti rí ìrírí ayé ẹnìkan tó wá ní kò tí ì pósù kan, tó jẹ́ ìyá tó sọ yìí pé ibẹ̀ lòun ti wá bẹ lọ́wọ́n ọmọ, pé ọkọ òun ọmọ kan ṣo ló bí, pé ìgbà tí ọkọ òun wá bí ọmọ kan ṣo yẹn, tó mo sọ yóò ti pọ̀sẹ̀ 2 ká tó ṣe ọdún lọ tí mo sọ yìí. Ọmọ kan tó ọkọ òun wá bí yẹn, ọkọ òun wá ṣiṣẹ́ nílùú yìí ni lọ́sọ̀ fún ọkọ òun kókó kọ́kọ́ wá sí kó wá ṣàdúrà. Ọkọ díẹ̀ ti wá síbi gbọ́dẹ̀ tí ó ti lé more than 14 years, 15 years tó ti bímọ gbẹ̀yìn. Ọkọ òun wá ṣàdúrà ń bí pàtó ọkọ òun ṣàdúrà tó máa di òmùsùn yẹn jẹ lòun lóyún, lòun bímọ. Nígbà tó wá bí ọmọ yẹn, ọkọ ti gbàgbé àti wá síbí.
Wọ́n máa sọ̀rọ̀ lọ.
Ọkọ ti gbàgbé àti wá sí ibi báyìí láti wá síbí. Nígbà tó wá yá, ọmọ ìfẹ́ tó kàn bí ọmọ ọdún 11 ni wọ́n ní gìrì bá ń gbé ọmọ yẹn.
Gìrì gbọ́mọ.
Ó gbé ọmọ ẹkú sáà ń gbé lágbàlagbà, wọ́n gbé lọ sọ́wọ́n sẹ́fìsì. Wọ́n ń bẹ̀rẹ̀ ibi tí wọ́n ti ń jáde lọ sọ pé kí yẹn lọ síbi tí ibi tí wọ́n ti lọ gbàdúrà, tó ti lọ jẹ́jẹ́, wọ́n padà síbẹ̀. Bẹ́ẹ̀ ṣá wá, wọ́n ní bàbá yẹn wá pẹ̀lú ọmọ yẹn nígbà yẹn lọ́hùn. Tẹ́gbẹ́ wọ́n ní wọ́n pa wọn níta, wọ́n ṣe prayer gbogbo ẹ̀. Wọ́n ṣà láti gbà yẹn lọ, kọ́kọ́ ṣẹlẹ̀ sí kọ́kọ́ lè ṣe sọmọ yẹn mọ́. Ṣùgbọ́n tó wá gbọ́n wá ní 2 weeks ago yẹn, ọmọ ẹ fẹ́ travel out. Visa kìíní ò bọ́ sí, visa kejì ò bọ́ sí, visa kẹta ò bọ́ sí. Wọ́n ní ẹ̀ní ẹ̀ wá rántí pé ah, bàbá ẹ̀ máa lọ sí ìlú kan tó ń jẹ́ Òkè Ẹ̀rí.
Níbi orí
Níbi orí inú mi dùn bó ṣojú bàbá mi. Bàbá mi ló kọ̀ lẹ́tì mi mọ́ wọn gbà yẹn, tèmi wà ní Ìjẹ̀bú-Òde. Àbí kàfó ṣo rántí? Ẹ́ òun ló kọ̀ lẹ́tì mọ́ wọn, tèmi wà ní Ìjẹ̀bú-Òde. Mo ṣe kí ni? Bọ́ ìpè mí nìyẹn bá dé. Wọ́n dẹ̀ gbé ṣìnàpù wá pa. Ọ̀bọ̀ wọn yẹn dẹ̀ wọlé, ó wọlé bí mo ṣàdúrà fún. Pẹ̀lú ògo tí Ọlọ́run, bọ̀bọ́ yẹn wọ́n ìpè mí ní àná òde yìí. Yípo ọ̀bẹ máa travel Monday tó ń bọ̀. Ìgbà mo ti gbà pé ọ̀rọ̀ tí wọ́n sọ kì í pé bóyá wọ́n fi parọ́ àbí èké wà ń bẹ̀.
Nípa ti àwọn erùpẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn erùpẹ̀ lẹ sọ wípé wọ́n máa ń wá bù.
Erùpẹ̀ tó ń bù wá lọ, ìyẹn ló wà lọ́hùn yẹn. Bí báyìí ni ó jẹ́ erùpẹ̀ àṣẹ, ó ní àwọn àfáà wa ń gbà.
Erùpẹ̀ àṣẹ.
Bẹ́ẹ̀ni. Tí wàá gbójú tó rọ̀ ní gbogbo ìbẹ̀rẹ̀ náà ló máa ń gbà. Gbogbo ìbẹ̀rẹ̀ àwọn náà máa gbà mọ́ gbogbo bíbá yìí. Gbọ́ ọjọ́ ìgbò tó rọ̀ tí wọ́n àti ìlú ló dá sílẹ̀.
Àwọn ìtàkùn tẹ́ sọ wípé lára àwọn ìtàkùn tẹ́ kó máa ń ó bo gbogbo orí.
Tó ń borí sàárè ẹ̀, ara ìtàkùn náà rè.
Kó tó di pé àwọn ìjọba wá.
Ìjọba dé tó wá ka kúrò. Àwọn ìtàkùn náà tí ìtàkùn náà ṣú lọ lórí ẹ̀ nìyẹn.
Tí a bá gun àkàbà yẹn ní sáré lórí ẹ̀ lókè. Bẹ́ẹ̀ tí a bá gun àkàbà yẹn, tí a bá gun àkàbà yẹn máa rí lórí ẹ̀ lókè.
Tó pé ìdọ̀tí ò kì í gbọ̀n síbẹ̀.
Gbọ̀n sílẹ̀ rárá, orí pàǹtí báyìí ni ìyànjú máa ń gbọ̀n lé lórí. Iyẹ̀pẹ̀ tí mo sọ ni iyẹ̀pẹ̀ yìí rẹ̀ tó bá máa ń dán tẹ́lẹ̀, tó bá ń pé tó bá jẹ́ pé òjò tó rọ̀ tó já gbogbo màtí Wàláì, tó bá dé ọmọ àgbà gbẹ ọmọ ìgbà gbẹ tó máa dán.
Atẹ́gùn tó fẹ́. Àwọn wo ló ń gbà?
Àwọn tó ń gba, àmọ́ tó ń gba ọlọ́ọ̀bá ló ń gba mi gbá bíbá yìí o. Tí bá ti bàbá bẹ́ẹ̀ àmọ́ tún yà tó ro ìmọ̀ tó ṣe gbogbo.
Tó bá máa dọ̀la báyìí.
Pẹ̀lú òkú Ọlọ́run àti clear.
Ẹ ẹ̀ dẹ̀ mọ àwọn tó máa ń gbà.
Wàhálà mi máa tó gbà. A ní ìgbà míì sí, àwọn máa roko ń bẹ̀ yẹn, àwọn máa gbọ́wọ́ ìgbálẹ̀ ń bí, a máa yọjú padà tá ní báńkì kan bí. Ó ti wá mi ìdá mi ti rí tẹ́ méjì àbẹ́ mẹ́ta nígbà tí mo ń tọ́jú bí rẹ̀ tó jẹ́ gbọ́ a máa gbọ́ gbàrà ọ̀gá àwọn
Ẹ rí o, ẹ kàn rí ojú ìgbálẹ̀ lásán.
Bẹ́ẹ̀ ni, ọ̀gá àwọn JGBC ní bọ̀dá bàbá mi roko ń bí báyìí ní táàmù ká tó ṣètúná ìwẹ̀ yẹn, bọ̀dá wa roko ń bí báyìí, wà láì tàlà ìsún bílẹ̀ láì láì láwà. Bọ̀dá wa ń báyìí ní kọ̀ọ̀kan báyìí tó bá mi roko, bọ̀dá ìyá ló pè mí pé gbé sáwọn ọmọ mi wà nílé tó ń gbálẹ̀ ni. Mo náà ọmọ tó wà ní títí lọ́hùn. Ó ní kí n máa bọ̀, kí n máa bọ̀. Ó ní kí n kẹ́tí bá kẹ́ni à ń gbọ́ ṣàrà ṣàrà bàtà máa yọjú. Bọ̀dá ojú ẹ̀ ló surprise bọ̀dá yẹn. Bọ̀dá yẹn lápá ipò wọn ṣẹ̀ gbà bíbà yìí, ṣùgbọ́n àárẹ̀ tó gbà wọ́n máa gbá mọ́ gbogbo bíbẹ̀ tó bá tàṣí wọ́n máa gbá, wọ́n máa gbá tó máa dán.
Torí lọ́jọ́ tá a wá yẹn náà, A bá ní gbígbá.
ẹ̀rí pé ó ń dán. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n òjò tó rọ̀ mọ́jú pàǹtí tó tó já Sílẹ̀ lélẹ̀ Yorùbá àwọn yẹ̀pẹ̀ yìí làwọn àfáwọn ń gbà lọ fi ṣáàtì mi, òun làwọn wòlíì náà wọ́n ń gbà tó ń gbé sórí pẹpẹ.
tó ṣe sílẹ̀.
Àwọn yẹ̀pẹ̀ yìí báyìí ètò ìwọ̀n ìta fún wọn ní ìtúná ìwẹ̀ tó ń rà, òun ló apá ibà náà.
So, ẹ máa ń ta yẹ̀pẹ̀ yẹn ni?
Wọ́n máa ń ta ni, wọ́n máa ń ta tó máa ń fowó ra gidi. Iṣẹ́ ẹ̀jẹ̀ pọ̀.
Àwọn wo ló ń tà?
Àwọn lèmi náà mò ń tà.
Èló lẹ́ ń tà?
Ah, ẹbí bẹ́ẹ̀ yàn bá ṣe fẹ́ sí ni, ẹ̀ṣẹ́ kan 500. Yẹ̀pẹ̀ owó ni. Látàrí báyìí àwọn bàbá wọ́n ti ta 50 kọ́bọ̀ rí, wọ́n ti ta ₦1 rí.
Yẹ̀pẹ̀ yẹn kò tiẹ̀ wá wọ́n náà.
Nígbà yẹn gbọ́n ₦500 ni ẹni tó bá fẹ́ gbà.
Àìmọ̀ àwọn èèyàn kan ìwà wòlíì kan ìwà nìkan bíi òdìjú a week tó ìwà agolo méjì báyìí mi ló rọ lọ ló wú bá òun rọ sí kó kún tó gbé dání.
Ṣé àwọn wòlíì àti àwọn àfáà nìkan ni ó wà fún?
Anybody ló wà fún. Iṣẹ́ tó ń ṣe pọ̀ o.
Àwọn iṣẹ́ wo ni Yorùbá yẹn?
Iṣẹ́ tí yẹ̀pẹ̀ yìí ṣe pọ̀ lọ́nà tó gbà fi kọ́ wa. Tí ọba lọ́gbọ́n òun lálàkàlà, ọ̀nà tó gbà ń lò wà nípa àlákàlà. Tí ọba lọ́gbọ́n òun wá blessing, ọ̀nà tó gbà ń lò wà. Bí nǹkan funfun ló fi ń ṣe. Wọn kì í fi ń ṣe nǹkan bí ìdọ̀tí. Bí nǹkan funfun òun ló fi ń ṣe.
Nǹkan funfun.
Bẹ́ẹ̀ ni ló fi máa ń ṣe ìdí ọ̀ṣẹ́ lọ́ọ̀tù.
Àbí tí ọ̀ṣẹ́ funfun ló fi máa ń ṣe.
Wọ́n máa ń pò mọ́ṣẹ́.
Bẹ́ẹ̀ ni, tó dẹ̀ confirm tó bá sọ pé
iṣẹ́ òun kú jẹ́ ká tó àbí nǹkan kan ṣẹlẹ̀, wàláì, tó bá sọ iṣẹ́ ìfihàn tó bá lò kó gbàgbé.
Bàbá rẹ̀ tí ò rí ìwé ìgbélú ńkọ́?
Pẹ̀lú gan ló wà fún. Mo ti fi iṣẹ́ fún wọn dáadáa bí èmi dàbẹ́ tó ṣe yàn méjì tó ṣe yàn mẹ́ta. Bẹ́ẹ̀ ni lórí yẹ̀pẹ̀ yìí mo ní àgbẹ̀jẹ́ pé mo bu fún tẹ́gbó, mo bu lọ fún tó mu wà lọ́wọ́ ẹ̀ lọ́hùn. Ó wà fún láti ṣe prayer, ó wà láti sọ pé tí wọ́n bá ń làlàkàlà kí wọ́n fi sómi, kí wọ́n máa kán sómi wẹ̀ díẹ̀díẹ̀ kó fi máa wẹ̀ gbàgbé wọn orí kò sí spirit náà máa ká wẹ̀ dànù.
Agbára wà nínú ẹ̀.
Pẹ̀lú ògo ti Ọlọ́run lórí yẹ̀pẹ̀ yìí o, mo confam dẹ́ni wí ẹni tẹ́ bá dé bí ìtura rẹ̀ àpà, màá fẹ́ gbìyànjú ọlọ́ba di ìtura rẹ̀ ọdún tó ń bọ̀, Ọlọ́run aṣọ gbogbo àdìgbà yẹn, màá gbìyànjú, màá fẹ́ kẹ́ make sure pé kẹ́ wá. Tí àgbà bá débi, ẹ máa ṣe mọ ọ̀rọ̀ tí mò ń sọ, bóyá mo fi kún, bóyá òótọ́.
Pé màá bá àwọn èèyàn bí lóríṣiríṣi.
Pẹ̀lú ògo ti Ọlọ́run.
Tó ń kálukú á lè sọ ìrírí ẹ̀.
Pẹ̀lú ẹ máa Ẹ máa ríyàn bá yàn, ẹ máa ríyàn bá sọ̀rọ̀ dáadáa láwọn tó ti ń wá bí tẹ máa interview wọn kí ló ń ṣe, kí láwọn náà kan tí wọ́n rí.
Tó bá ti ń tásìkò yẹn, jẹ́ kí n mọ̀.
Màá jẹ́ kẹ́ gbọ́ àgbà tí everything ti wà lọ́nà. Ẹ máa rí wọn ní ìbànú ìtàn ibẹ̀ yẹn ò gbèrò. Máa ń dó ìbà láti 10 àárọ̀, máa ń kúrò ìbà ní 7 lálẹ́ ńgbà mi. Nípa àwọn èrò tí wọ́n máa wá ní gbogbo tábẹ́ obìnrin ni tó máa kúnlẹ̀ bẹ̀ lọ́dún ìwà wọn gé wọ́n ṣe kéèkì, wọ́n ṣe everything bẹ̀ ní ọdún yìí ní wájú tí wọ́n ṣe ń bí gbọ́n kan epo oúnjẹ kò wọ bí.
Nǹkan epo, oúnjẹ.
Oúnjẹ, nǹkan ẹ̀gbin òun wọ bí.
Àfọ omi ńkọ́?
Omi nìkan ló ń wọ bí.
Kóòkì ńkọ́?
Anything bí omi lè wọ bí, gbọ́n gbé bí àǹkan bí elépo.
Àbí ọtí ńkọ́?
Òun wọ bí, òun wọ bí. Àyẹ̀pẹ̀ yẹ̀pẹ̀ tó lágbára ni o. Ó jẹ́ ti àwọn tó yẹ kí wọ́n ń lò. Bàbá kan pa ó jẹ́ mẹ́sẹ̀jì kan fún ní ìtúná ìwẹ̀ tó yà mí lẹ́nu pé òun ń lò nígbà tó jẹ́ pé gbogbo nǹkan ń dojúrú.
Yẹ̀pẹ̀ bàbá yẹn ní bàbá tó bàbá mi bù fóun tó wá ní kó lọ mí ìṣẹ̀mọ́ṣẹ́ gbé bàbá yẹn bá òun ṣiṣẹ́ kan nígbà yẹn, yẹ̀pẹ̀ náà ló fi ṣe òun ra lọ́ọ̀tì wa, ó bá òun fi ṣe ó ní omi àgbọn ní gbogbo ẹnu kó gbàgbé kan tó ràn èèyàn gbọ́dọ̀ rẹ́rìn.
Irú bíbà yìí jẹ́ ibi tó yẹ kí wọ́n ti máa generate owó.
Wàláì tàláì.
Kí bí fi rẹwà láti ẹnu ọ̀nà débi interlock ló yóò wà. Ẹnu ọ̀nà tó rò yẹn interlock.
Ẹ̀yin náà rí pé mo ti ń bì lórí dàpọ̀ ilé fẹ́ ohun mi ti gbin flowers gbogbo ẹ̀gbẹ̀gbẹ́ yẹn wọn lè dé kan rárá o.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tí wọ́n fi owó sílẹ̀ pé kí wọ́n fi ra páànù síbí láti fi ṣe àtúnṣe ẹ̀. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. A mọ̀ pé àwọn míì náà yóò tún sì sọ sí wọn lọ́kàn pé kí wọ́n nawọ́ ìrànlọ́wọ́ láti wá ṣàtúnṣe bíbá yìí.
Oyin kú o, ẹ máa rí òwe dáadáa kọ́ rí pé oyin pọ̀ o tàbí ṣe o.
Ó fẹ̀ gan, ó dẹ̀ ti ń jò rẹpẹtẹ, ó ń jò rẹpẹtẹ, ó ń jẹ́ kágbára yẹn máa wọ́ wá sórí sáré yẹn. Bílíkísù alága wúrà, ẹni tá a bá ń sọ̀rọ̀ nípa wúrà, òun ló ní.
Inshallah.
Ó lóríṣiríṣi àwọn nǹkan mèremère, èmi náà sì kà nínú àwọn ìtàn. Ẹ dákun, tó bá jẹ́ pé ibí yìí ni ìlú Bílíkísù alága wúrà tó padà wá sí ilé ẹ̀ láti wá sùn, níbo làga wúrà ẹ̀ wà?
Àga wúrà ẹ̀, wọ́n ti wá gbé lọ sọ́dọ̀ ọkọ ẹ̀ lọ́hùn. Àga yẹn ni mo sọ mọ́rọ̀ ní ìjọ yẹn tí wọ́n ní àga yẹn gangan pẹ̀lú ọ̀tọ̀ fi tẹríba fún Sulaimon. Yẹn kò bá àga yẹn lọ́dọ̀ ẹ̀, kò ní tẹríba fún Sulaimon. Gbà tí Sulaimon ránṣẹ́ pé kó máa bọ̀ ní ọ̀hún, kó tó dọ̀hún, ẹyẹ wúdiwúdi àti wá gbé, ó ti fi afẹ́fẹ́ gbé àga yẹn. Ìgbà ẹni Sulaimon sọ pé òun wá màlẹ́kà tó jẹ́ kó lè gbé àga yẹn kóun tó débi. Ìkan ní bàbá tó wọlé kó tó bọ́ta, òun á ṣe oníyàn ìyẹn ògùn. Ìkan dáhùn pé kó tó ṣí jíjú, kó tó lajú, á rí àga yẹn. Kó dẹ̀ tó jíjú, kó tó lajú, ó bá àga yẹn. Ó wá gbé àga yẹn sí ẹ̀gbẹ́ tóun náà ti ń jókòó. Ó wá látòrí àga yẹn, ó wá ṣe dé gbogbo títí, wá ṣe ní gold dé títì. Gold tó wá ṣe yẹn, ó wá jẹ́ glass. Glass yẹn ni Sulaimon fi ń wo ẹsẹ̀ ẹ̀, torí pé láti ibà délẹ̀ àǹjọ̀nú ni, láti ibà dókè lè yàn.
Wọ́n ní ẹsẹ̀ yẹn kún fún irun.
Ẹsẹ̀ Dàbí okun gbogbo irun ẹ, pátákó ẹ̀sọ́ wá dàbí pátákó ẹ̀ṣin. Bẹ́sẹ̀ ẹ̀ṣin ṣe rí yẹn, bí ẹsẹ̀ ṣe rí gangan nìyẹn. Ìmọ̀sán yẹn ìjọ tó wá gbé jáde ń bí, mo fojú mi ẹgbẹ́, mo sọ́wọ́n ràn jẹ́ pé eléyìí tí wọ́n sọ pé mo fojú mi rí.
Ẹ lè fojú yín rí.
Jẹgbẹ́ ni àpá fẹ́ fúlà láti get photo ẹ̀, ṣe photo ẹ̀ ń bá ní padà, ó ń black ni.
Kò rí yà.
Kò rí yà.
Ibo làwọn yẹn ti wá? Wà mẹ́ẹ̀ lọ́jọ́ yẹn.
Àbẹ̀ tí màá tó ń tajú wá náà rí.
Kí lorúkọ ẹ?
Orúkọ mi ni Onífowóṣe Òkìkíọlá.
Anífowóṣe Òkìkíọlá. Àwọn wo làwọn tó wá?
Àwọn Black American, wọ́n wá láti Sudan. Wọ́n gbé gbogbo dove, laptop, gbogbo ẹ̀, wọ́n set ẹ̀ sọ́hun.
Ṣé ìwọ náà fojú ara ẹ rí kí Báwo ni tó rí ṣe rí?
Mo fojú ara mi rí. Orí ẹ̀ rèé, ẹsẹ̀ rèé, ẹsẹ̀ rèé. Orí ẹ̀ wá dàbí gold, aṣọ ẹ̀ wá dàbí aṣọ tí àwọn ìyá wa fi ń ṣẹ́ ògì láyé àtijọ́ yẹn. Bíbí ẹsẹ̀ bíbá, ẹsẹ̀ bíbá, ẹsẹ̀ wá dàbí pátákó ẹṣin. Bẹ́ẹ̀ ló ṣe.
Ó rí fúnra ẹ àbí wọ́n sọ fún ẹ?
Mo rí fúnra mi, ibẹ̀ la ti ń wò.
Lórí kọ̀ǹpútà?
Lórí kọ̀ǹpútà.
Àwọn tó wá yẹn, èèyàn dúdú ni wọ́n àbí èèyàn pupa àbí èèyàn funfun?
Èèyàn dúdú ni wọ́n.
Ẹ nígbà tí wọ́n wá, àwọn wo ni ẹ̀yin ni wọ́n wá gbà lọ́dọ̀ yín àbí ọ̀dọ̀ ta lẹ́nu?
Irọ́, ó jẹ́ pé àwọn tó wá, wọ́n gbé mọ́tò wá ni.
Nígbà tó ń wá, wọ́n mú Black America dání. Black America yẹn ló ń tún fáwa ṣẹ́fà wò gbédè wọn. Black America tó mú dání yẹn, yẹn ló ń bá wa sọ̀rọ̀. Ṣé yẹn ń sìn pẹ́jẹ́ ìwà tó dẹ̀ wá yẹn, bí yẹn ṣe ń bá wa sọ̀rọ̀ yẹn, interpret àwa gẹ́gẹ́ bí Yorùbá.
Lánàá wọn ọmọ Abẹ́òkúta.
Ṣé Black America yẹn?
Black America yẹn.
Ọmọ Abẹ́òkúta lòun.
Ọmọ Abẹ́òkúta lòun gangan gangan, pé ọ̀hún gangan ni wọ́n bí Òun sí.
òun sí.
Ó gbọ́ Yorùbá. Ó gbọ́ Yorùbá gan.
Gidi.
Ok.
Òun ni àwọn, òun ló ń bá àwọn abí yẹn sọ̀rọ̀.
Ìyẹn àwọn Sudanese yẹn.
Àwọn Sudani ẹ̀ tó wà yẹn, òun ló ń bá wọn sọ̀rọ̀ pẹ̀lédè wọn tó ń dá padà fáwa. Nǹkan tí ń bá wa sọ, a tún repeat ẹ̀ padà fún òun. Ìyẹn lọ́kọ́ fi set kámẹ́rà síbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ set kámẹ́rà síbẹ̀ yẹn pa èyí wọ́n fẹ́ lélẹ̀ jẹ́ bọ̀ wọn kéré pé kó padà. Man black American ló sọ pé márùn Yorùbá tí mo sọ yẹn ló sọ pé kí ní kó dúró náà. Pé nǹkan tó wà lọ kì í ṣe nǹkan tó tọmọdé pé mọ̀ pé nǹkan tí yàn bá ń ṣe tí yàn bá ń lọ ọmọdé, mò ń fìbẹ̀rù sí ní Ọkàn kò lè ráyè àṣìbù èèmọ̀ ẹ̀ ní ibẹ̀.
ọkàn.
Tó bá jẹ́ pé mi ní ráyè wà, tó bá jẹ́ òun fún kọ́kọ́rọ́ pé kò ní wá. Nígbà tí mo ti ń lé kúrò kò lè, wọ́n máa gbé kankan wà tó jẹ́ bẹ̀rù kò lè wá. Kò ṣe ní kó dúró nìyẹn.
Báwo ló ṣe jẹ́ sí yín?
Ọmọ mi, ọmọ bíbí inú mi gangan ni. Kò ṣe ní kó dúró nìyẹn pé kájọ máa ṣe ojú àrà ṣe ẹ̀yẹ̀ jẹ́ ibi tó wò.
Wọ́n wá gbé drone.
Wọ́n gbé drone fún yẹn lọ́kọ́ gbé wá.
Ó lọ báyìí.
Ó lọ báyìí.
Dove.
Drone ni.
Drone.
Drone náà pè.
Ó lọ báyìí, ó lọ ó bọ̀, ó lọ ó bọ̀, ó lọ ó bọ̀. Ọkọ̀ àṣẹ tẹ̀ kámẹ́rà síbẹ̀ làpútà gbé yẹn tó yìí. Wọ́n á gbé kíní láàpù yẹn lé lórí, wọ́n á ṣàṣẹ òyìnbó tó ṣàṣẹ yẹn, ó try kí làgùjẹ lè máa bo èèyàn ṣá gbé dọdọ ṣàfẹ́ ṣe fọ́tò yẹn kó jáde, ó ń black padà ni. Wọ́n máa ṣe, ó máa neat báyìí tó máa funfun, kó dẹ̀ ní kó press ẹ̀ pé kó máa tún black padà ni. Àtúbẹ̀ ṣe látúnṣe, àtún funfun, àtún black padà mọ́ ni. Bẹ́ẹ̀ ni mẹ́rin tí wàá sọ fún mi pé kí n mójútó ibà dáadáa o, pé kí ni yóò ṣe wú ni àtẹ̀gbọ́n àwọn òdẹ̀ gbọ́ kó táwọn sọ mọ́, kí ni yóò ṣe wú tó bá ṣe wú ní nǹkan tí wọ́n sọ jáde lẹ́nu, wọ́n fẹ́ lè wá kó wá wú lọ pé ṣùgbọ́n kò ṣe wú.
Kò ṣe wú.
Kò ṣe wú, pé kò ṣe gbé fún wọn, pé tó pé ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu bí bó jẹ́ pé ọ̀hún yẹn kọ́kàn wá.
Bí kò jẹ́ lu tiwọn ló wà.
Ẹgbẹ́ tiẹ̀ ló wà.
Bí wọ́n bá wá fowó rin ìrìn yẹn pé kán gbé Bílíkìsù Alága Wúrà lọ.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n kò ṣe wú, kò ṣe wú tó aṣọ yẹn ò dọ̀tí.
Ṣé ìdọ̀tí?
Wàláì wàláì.
Ṣé inú pósí ló wà ní?
Pósí kan bó ṣe ordinary, bó ṣe wà free gidigbe ní èyí gbé bí wà nù kankan, wọn ò sí igi lẹ́gbẹ̀gbẹ̀, kò sí gbọ́n kankan wà lẹ́gbẹ̀gbẹ̀. Èmi jẹ́ bá nínú ìwé ìtàn wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ọ̀tá mo bá nínú ìwé ìtàn wípé kì í ṣe pé wọ́n kírun sí àgbẹ̀ ti lọ sí ó sùn báyìí Ló lọlẹ̀ nílẹ̀ rúbò.
Ó fún ara ẹ̀ sùn ni.
Ó fẹ̀yìn lélẹ̀, ilẹ̀ wa.
Nílẹ̀ wa rúbò, ló lọlẹ̀ bẹ́ẹ̀ nílẹ̀ rúbò.
Làwọn ọmọlẹ́yìn òbí.
Gbogbo wọn fi dọ́fẹ́ ọ̀nà tó ní ìlú bá bàbá mi láyé, bàbá mi yí pìtàn ẹ̀ lójú tó kò tó kú.
So ìtàn yẹn náà lẹ́nu bàbá tiyín lẹ́yìn tí Wọ́n gbọ́ lẹ́nu grandpa.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Nǹkan bẹ́ẹ̀, nǹkan bẹ́ẹ̀.
Nǹkan ìyanu ni o. Kọ́tẹ́ àwọn nǹkan bẹ́ẹ̀ náà kò èmi, nítorí èmi máa ń mo jẹ́ ẹ̀jẹ̀ kó máa ń jẹ̀jà lágbàdo tó kọ́ géèrè yẹn, ẹ̀já mo wá jẹ́ mi gẹ́gẹ́ bí kan pé tó bá sọ pé máa ṣe mo ti dé ibẹ̀, mo fọ́ gbálẹ̀ lẹ̀ gbẹ tó bá yẹ lóòótọ́ lóòótọ́ ìwọ Bílíkìsì, tó bá yẹ lóòótọ́ lóòótọ́ ló wà ní ẹni tó géèrè yìí, ẹni tó géèrè tó lọ fi àjẹ́ mi géèrè, mo fẹ́ kí àṣírí ẹ̀ tú wàhálà, mo mú ń jọ kẹta.
Ó lágbára. Ṣùgbọ́n ní gbogbo àwọn àsìkò ìgbà ayé Ṣùngbọ́ tí wọ́n ń pè ní èdè Hébérù lọ́hùn ní Sábà, Sábà tí wọ́n pè títí tó di Ṣẹ́bà, tí àwọn ti ará ilẹ̀ Saudi Arabia lọ́hùn táwọn ń pè ní Bílíkì ní gbogbo ìgbà ayé ẹ̀, kò sí tó ń jẹ́ ẹ̀sìn Islam tàbí Christianity lásìkò yẹn o.
Bẹ́ẹ̀ ni o.
Kò sí tó ń jẹ́ ẹ̀sìn Islam tàbí Christianity lásìkò yẹn, tó túmọ̀ sí pé òrìṣà ní Bílíkìsù ń bọ.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ lọ́kọ mi kó tó lọ, ọkọ ẹ̀ padà ọkọ ẹ̀ náà tó ọkọ tó òkúta tó jẹ́ pé tó dùn bá rọ̀ nílùú ọ̀tá bá wọ omi yẹn, tá bá wọ òkúta, tá bá kàn, tá bá ṣe nǹkan tá máa ṣe sí wàláì, òjò àárọ̀ pìtìpìtì.
Ọkọ Bílíkìsù.
Bẹ́ẹ̀ kó tó kúrò níbí.
Ó di òkúta àbí?
Bẹ́ẹ̀ ni.
Ibo ni òkúta náà wà?
Ó wà ní àárín other side ìlú ambulance náà ló wà.
Ó jìnnà gan àbí?
Ó jìnnà ọ̀sẹ̀ díẹ̀.
A lè débẹ̀?
Ah, ìdíbẹ̀ lẹ́nu o.
Ìbẹ̀rù ajẹ́ kí n bá sọ fún àwọn tó wà ní side ibẹ̀, kì í ṣe mo wà ní side ibẹ̀. Lẹ́yìn ìgbà tó fẹ́ wá, màá sọ fún àwọn tó wà ní side ibẹ̀ bẹ́ẹ̀ ń bọ̀ ìjọba yìí o, wọ́n á lọ bẹ̀. Bẹ́ẹ̀ mà bá dé kan, wọ́n lè wà tó bá fún ẹ̀ pàpọ̀ ìjà ń bọ̀.
Ó di òkúta ni.
Báwo lòkúta yẹn ṣe rí?
Òkúta yẹn birigidi báyìí tí okó ẹ̀ dàbẹ̀ dùn àìrá.
Bí ẹ̀dùn àrà.
Bẹ́ẹ̀ ni òkúta yẹn ṣe rí nìyẹn.
Ó ń dán, Ọlá.
Ó ń dán. Bẹ́ẹ̀ ni, ó dé òkúta. Àlẹ́yọ̀ lórúkọ ọkọ ẹ̀. Àlẹ́yọ̀ ló ń jẹ́, òun jẹ́ Sùnbọ̀ Àlẹ́yọ̀.
Ọ̀gá ó wá lọ lóyún fún Solomon.
Kò lóyún.
Kò lóyún fún un, kò bímọ fún un.
Ìtàn tá a kà fi hàn pé ó bímọ fún un. Àwọn ìtàn tá a kà, ìtàn yẹn fi yé mi ni pé nígbà tó kù dẹ̀dẹ̀ tí yóò kúrò ní ìlú yẹn, wípé ń ṣe ni Solomoni tàn án, ó tàn án dó, ó tàn án bá sùn.
Ìlú yẹn.
Ó sì bí ọmọkùnrin kan fún un. Lẹ́yìn yẹn, ọba Solomoni fún ní onírúurú ẹ̀bùn tó pọ̀ rẹpẹtẹ ní gbogbo bí ọkàn rẹ̀ ṣe ń fẹ́. Ó sì gbéra, ó sì padà sí ìlú rẹ̀ bí Bíbélì ṣe sọ nìyẹn o.
Ó ti tán. Bẹ́ẹ̀, ìlú rẹ̀ náà ni.
Àwọn ìtàn míì náà sì fìdí ẹ̀ múlẹ̀.
Fìdí ẹ̀ múlẹ̀.
Ṣùgbọ́n ibi tí àwọn ìtàn kan wá fi ẹnu ọ̀rọ̀ gúnlẹ̀ sí ni wípé Ethiopia ni ọmọkùnrin yẹn ti wá jọba.
Ok, ìyẹn ọmọ tòun.
Ìyẹn ọmọ tí Bílíkísù bí fún Solomon yẹn.
Solomon.
Pò náà jọba o.
Jọba ní Ethiopia.
Ṣùgbọ́n Ethiopia. Ìtàn kan tiẹ̀ tó fi hàn pé Ṣẹ́bà Ṣẹ́bà tí wọ́n ń sọ kì í ṣe orúkọ obìnrin ọ̀hún pàápàá, wípé orúkọ ìlú tóbìnrin yẹn ń jọba sí ló jẹ́ Ṣẹ́bà.
sí ló jẹ́ Ṣẹ́bà.
Sùnbọ̀ ló ń jẹ́ ń bí.
Ṣùgbọ́n nígbà tá a débí, tá a bá ní Sùngbọ́, ó jára àwọn ẹ̀rí tá a lè fi fìdí ẹ̀ múlẹ̀. Bá a bá kùnà láti gba àwọn ìtàn tí ọ̀dọ̀ tiwa gbọ́, ṣe là ń bí ẹni pé à ń ṣera wa ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìdí ni pé gbogbo ìtàn tí wọ́n fẹ́ sọ fún wa tàbí tá a fẹ́ kà níbì kan, àrọ́bá náà ni.
Bẹ́ẹ̀ ni.
Kò ṣojú wa.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n bá ní nígbà kan rí, ọkùnrin kan ń bẹ tí wọ́n ń pè ní Noah, wọ́n pàṣẹ fún un kó kan ọkọ̀. Lẹ́yìn yẹn òjò náà sì bẹ̀rẹ̀ sí í rọ̀ fún 40 ọjọ́, 40 òru. Ṣùgbọ́n tí wọ́n bá ti ń sẹ̀ máa ṣọ́ra o, kí wọ́n pàánù wọn jábọ́ lé ẹ lórí o.
Ẹ máa fásitì ni.
Ní 40 ọjọ́ àti 40 òru, ìkún omi sì dé. A sì gbàgbọ́ pé lóòótọ́ ni, a sì gbàgbọ́ pé èèyàn kan wà tó ń jẹ́ Noah.
Jẹ́ Nóà, bẹ́ẹ̀ ni bàbá.
A gbàgbọ́ pé òjò rọ̀ láti fi pa ayé rẹ́ nígbà náà.
Ìfilẹ̀ máa ṣá.
Ṣóṣojú wa ni ìtàn tí wọ́n kọ sílẹ̀
Máa ṣàjẹ́ sílẹ̀. Máa ṣá.
la bá.
La bá, la sì gbàgbọ́ nú ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ìwádìí ọ̀tún ti wáyé nígbà tí ìmọ̀ ìjìnlẹ̀ dé, tí ọ̀làjú dé. Ṣùgbọ́n ǹjẹ́ la ti ẹ̀ retí ìwádìí kankan ká tó gbàgbọ́ ṣá? Rárá ni ìdáhùn. A gbàgbọ́ wípé òótọ́ ni wọ́n sọ fún wa. Bẹ́ẹ̀ lèmi náà gbà wípé níbí yìí, kò sí tí ò lè ṣẹlẹ̀. Ó ṣeé ṣe ìrìn àjò ní àwọn ẹ̀dá ń rìn káàkiri tó ní kálukú fi ń tẹ̀dó síbi tí wọ́n tẹ̀dó sí. Ó ṣeé ṣe kó jẹ́ pé Queen Sheba, èyí tí Solomoni bá lò pọ̀ tó bí ọmọkùnrin kan fún un náà ni ó wá sùn níbí yìí.
Kàkà àti rí sáré mi, kò tí ì la ìgbọ́ pé sáré mi wà ní ibì kan tó jẹ́ orúkọ ẹ̀.
Àwọn ìtàn míì, àwọn míì láwọn orílẹ̀-èdè míì tún dìde láti sọ pé ọmọ tàwọn ni. Fún àpẹẹrẹ, ilẹ̀ Ethiopia. N tó dáa ò wà pé èèyàn kan ṣe.
Bẹ́ẹ̀ gbogbo ẹ̀ ló ń wà lọ́dọ̀ dáwọn àpèmọ́ là ń pè tèmi dire.
Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó yẹ pé ẹ ti lè fọwọ́ ẹ̀ gbóyà wípé níbí yìí o, ìyanu a máa ṣẹlẹ̀ o.
Wàláì tàláì.
Bí èèyàn bá pe Ọlọ́run níbí pẹ̀lú ìgbàgbọ́ pé àwọn ohun àmì àtàwọn ohun àṣẹ kan wà níbí tí Ọlọ́run fi gbọ́ àdúrà ẹni.
Ìgbàgbọ́. Pẹ̀lú ògo.
Bí èèyàn bá béèrè àwọn nǹkan kan, ṣẹ̀sì mọ̀ pé ọba tí í ṣohun gbogbo lódùlódù ńlọlódùmarè.
Wàláì.
Alára ni.
Bó ti wù ní í ṣe nǹkan ẹ̀, ó lè gbé àṣẹ sí ara irin, ó lè gbé àṣẹ sí ara igi, ó lè gbé àṣẹ sí ara ewé. Kódà ó fún àwọn ẹranko kan ní àṣẹ, àwọn ẹranko kéékèèké. Ekòló ò léyìn. Ọlọ́run sì fi àṣẹ sí ara ekòló débi pé bílẹ̀ bíi ti rí yìí, yóò sì gbẹ, yóò sì wọlẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ láti ẹ̀mí rí.
Ekòló ò léegun, àṣẹ ni.
Ààrẹ náà lọ́nà ṣe fún búlù sọ.
Kúlú sọ bẹ́ẹ̀ ni, àṣẹ ni. Torí ẹ̀ ńkọ́, bẹ́ẹ̀ bá lè fọwọ́ gbóyà wípé Ọlọ́run fi àṣẹ sí ibí yìí, kúlú sọ kan rèé tó sì wà láàyè.
Gbogbo ẹ̀ ló wà lẹ̀.
Oní ń talẹ̀, ah, ó ti jú gan o. Oní ń ta yèpẹ̀ sókè yẹn. Bí Ọlọ́run bá lè fi àṣẹ fún àwọn nǹkan kéékèèké wọ̀nyẹn, èmi náà gbà pé bẹ́ẹ̀ bá fọwọ́ gbóyà pé Ọlọ́run fi àṣẹ ohun agbára kan síbí ní jẹ́ kí àdúrà ẹni ó gbà, ẹni bá wá pẹ̀lú ìgbàgbọ́ yóò sì rí tiẹ̀ ṣe, yóò sì rí tiẹ̀ gbà.
Látà program jẹ́ ṣe àwọn èèyàn ti wà náà. Ó kéré, mo ti ráwọn èèyàn bíi mo tẹ pè mí, wọ́n tó bí mẹ́ta mẹ́rin tó ti wá, tó ń láti London, wọ́n send àwọn wá, wọ́n kàn wá ṣe prayer níbí. Ìkan àpá wa tó gbé ẹbí ẹ̀dùn láti Ìbàdàn tó wá síbí, tó ní kí n ṣe ìwé ẹ̀gbọ́n ní ṣe tó ṣe video call, tó ṣe prayer fún wọn, tó ṣe everything fún wọn. Ẹ̀gbọ́n náà mo ṣe prayer fún mi, ẹ̀gbọ́n lè wá.
Fídíò yìí jẹ́ orí ọ̀fẹ́ fún ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn obìnrin tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ wá bí, ààyè ò gbà wọ́n láti fẹsẹ̀ tẹ bí, débi pé wọ́n mọ bíbí ìtìrí, torí pé ẹnu ọ̀nà ni wọ́n ti dá wọn dúró pé wọn ò lè kọjá bẹ̀. Ó jẹ́ orí ọ̀fẹ́ fún wọn láti wà níbí bí wọn ò tiẹ̀ fẹsẹ̀ tẹ bí, wọ́n ti rí i.
Káfó rọra.
Ẹ máa rọra ọ̀rẹ́ kúṣẹ́ o.
Èmi ní òye nǹkan kan. Ẹ mọ̀ báwọn èèyàn ṣe máa ń ṣe ojúde ọba ní ibi ìbàyìí yẹn tó máa ń pọ̀ gan yẹn Níjẹ̀bú Òde.
Ìjẹ̀bú Òde.
Bóyá àwọn èèyàn á gbọ́ àgbọ́yé bíbá yìí tó ni. Because èmi believe pé níjọ́ tó máa ń ṣe ojúde ọba yẹn, ó yẹ kí àwọn èèyàn máa rọ́ wá sí bíbá yẹn náà ní that same day.
Ọ̀rọ̀ tẹ sọ ó rí bẹ́ẹ̀, kò tún rí bẹ́ẹ̀, torí pé ìtúnu àìwẹ̀ la filẹ̀ fóun láti ilẹ̀ wa. Tó bá ti kírun àwẹ̀ tán, wọ́n kírun àwẹ̀ ní ẹ̀mí tó wá bí ìtúnu àwẹ̀, ẹ máa bí ọ̀yẹ́ gbìyànjú lọ Mẹ́kà ni. Èrò máa ń wá bí gan. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ti kí ẹ ló ń pàpà nítorí kó lè wá bí ìlú wa bí ló ti ń bá kírun. Ó máa bá kírun mi kó lè tètè.
Ìyẹn ìrun Eid.
Bẹ́ẹ̀ ìrun Yídì ń bí kó lè tètè ṣe nǹkan tó ó lè ṣe prayer tó máa ṣe prayer bí ọ̀nà ìbá jìn ẹ̀lú máa dín lókọ̀lá. Tó jẹ́ pé èmi pápá máa gbà wọ́n láti ìlú ọ̀dọ̀ mọ́jú tó máa sùn. Mo jẹ́ pé wọ́n lè tètè wá lè jí padà lọ sílé wọn tó bá àwọn tó fẹ́ lọ sọdún lé tó bá yín kírun tán tó ṣàdúrà bí àyíkíni Yorùbá ń kọ́ wa ń jọ wá lójú. Èdè mi nígbà tí nǹkan tó jẹ́ kókó tèmi lè sọ Nǹkan wa kì í jọ wá lójú.
Nǹkan wa ìjọ wa lójú.
Tó bá gbé nǹkan wa ń jọ wá lójú ni kò yẹ kí ìbà rí bó ṣe rí. Àwa Yorùbá kọ̀ọ̀kan la gbà yí pé ó wà ń bí, tá a lè gbà pé òótọ́ ni, ọ̀pọ̀lọpọ̀ ò nígbàgbọ́. Àìnígbàgbọ́ lé wọn lórí yẹn pẹ̀lú nǹkan tó ṣe nígbàgbọ́ lébi tó yẹ kó nígbàgbọ́ sí. Mo sọ nínú program ń jẹ́, mo sọ ń jẹ́ pé mo ní bàbá ọdún náà wá láti 1980 tó ní òun ní Mẹ́kà lọ pé Mẹ́kà tó ń rèé. Bàbá yìí wà ibà nìkan bí oṣù kan ká tó ṣe ọdún tó kó físà ọmọ àti tiẹ̀ wá sí ìlà wá ṣe prayer pé tó gbóhùn fẹ́ lọ ẹ́mbáàsì. Bàbá yẹn ni mo sọ pé pẹ̀lẹ́ tó fún wa ní owó
Tẹ́ fi ra àwọn
mo fi ra páànù yìí nígbà yẹn, ṣe rántí pé mo sọ mọ́rọ̀.
Ẹ sọ ẹ. Ẹ sọ bẹ́ẹ̀.
Nígbà yẹn lọ́hùn yẹn mo sọ pé nǹkan tiwa ò ń jọ wá lójú. Mi jẹ́ ní kò rí bẹ́ẹ̀, èmi náà fúnra mi kó tó gbé mo jẹ oyè mi ò ká kún. Ni èmi fúnra mi.
Ẹ̀yin fúnra yín gan o.
Mi ò ká kún nígbà tí mi rí lóòótọ́ a máa ń wá. Àsìkò ìtúnu àwẹ̀ àwọn náà máa dé bí. Ẹ fún wa lówó ọdún, ẹ fún wa lówó ọdún, làwọn náà máa ṣe.
Ẹ ríro.
Mi ò ríro. Nígbà tó di pé mo jẹ oyè tí mo wá síbí, tí mo wá rí pé àwọn kankan wà táwọn bàbá ti ń ṣe tẹ́lẹ̀ tí wọ́n ò ṣe mọ́, tí mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe, táwọn prayer kan wà tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ tó kàn máa ń ṣe fún ìlú kí ìlú lè tẹ̀síwájú. Láti 1982 lọ́nà ti ṣe gbẹ̀yìn. Mọ̀ láti January January ló máa ń ṣe prayer yẹn. Ìbá gbé dìde nígbà tí mo joyè, mo bẹ̀rẹ̀ sí ní ṣe January January.
Ṣe wá rá mi.
Pẹ̀lú ògo ti Ọlọ́run.
Mo rá mi, ǹjẹ́ àmì kékeré, mo rá mi gidi ni.
Ẹ sì rí ìyanu.
Mo rí ìyanu. Mo tẹ̀sí rí progress wà lórí iṣẹ́ mi nígboro. Àbí abẹ́rẹ́ ẹ̀ ń sìn. Ẹbí tó yẹ pé mi ìtẹ̀sẹ̀ pé mo lè ṣe bẹ́ẹ̀ ìṣẹ́jú kan, gábà ló máa mú mi. Àwọn kan á jẹ́ nǹkan tí mo máa fi gbà pé mo gbà tó wá di pé wọ́n wá ń wá bí, tó ń wá bí, tó ń wá bí yẹn. Tẹ́lẹ̀ mi ò nígbàgbọ́ lé lórí. Ẹ̀gbọ́n mi kan mo gbé kọ́kọ́rọ́ gún lọ́wọ́. Gbẹ̀gbọ́n mi gbà. Gbogbo nǹkan tí bá rí bẹ̀kẹ́ dì mí yàrá kọ́nà fàlùbáríkà sí.
Ẹ wò pé èló lèèyàn fẹ́ rí.
Èló mo fẹ́ rí bí iṣẹ́ ọwọ́ mi tó mi jẹ ni mò ń lé mú. Nígbà tó wá di pé wọ́n á rá mi kan, tó nǹkan kan pè mí pé à, ìwọ ló gbé fẹ́ gbọ́n yẹn, ìran ò kí ń di kọ́kọ́rọ́ bẹ̀ mú o. Lọ gbà dání o, lọ gbà lọ́wọ́ ẹ o. Táwọn ẹ̀dẹ̀ ẹ̀gbọ́n mi yẹn sì lóòótọ́ tó pọ̀. Àbí kàbọ̀ ṣe wọn parọ́? Ẹ́? Tẹ́gbó pọ̀. Nínú ìdẹ̀ mọ̀ pé ìwọ ni, ìran ò kí ń mú dání. Ẹ lè mọ bó ṣe lágbára sí. Mo gba ọkọ lọ́yìn gbà yẹn, gbàgbà ọkọ, má bẹ̀rẹ̀ sí ní ṣe. Ìgbà ọjọ́ tí mo gbàgbọ́ láyé yìí, mo bá aláǹtakùn yẹn, mo bá gbogbo yẹn, mo ní ìbá, a máa fò sókè gbà. Àbá yẹn náà ìbá. Ìjọ́ tó gbé dóòfù wá, tó gbé
Drone lẹ fẹ́ sọ.
Ìjọ́ tó gbé wá, tó dẹ̀ kámẹ́rà wá yẹn. Ìjọ́ yẹn mo ṣe gbé ẹ̀sì.
Tẹ́ ẹ fojú ara yín rí.
Wàhálà ìjọ́ yẹn lẹ̀rọ ayé bá mi.
Àtijọ́ yẹn, lè fi mọ̀ fún un. Ó lẹ́bi iṣẹ́ tó gbélé mi lọ́wọ́ yìí, Ọlọ́run rán mi pé kí n ṣiṣẹ́ yìí. Bẹ́tà jẹ́ n pariwo ẹ̀ síta. Ṣé ń gẹ́gẹ́ bá mi yé? Ìyẹn ló kọ̀ sí gbogbo eré tèmi náà ń sá. Tèmi lọ ládùúrò gbà. Gbà tí kíní máa ṣe kíní, mi ò pópó oṣù kan tí mo dá májẹ̀mú ẹ̀ ń bí. Kíní iṣẹ́, mo wù mí kí n ṣe kan tó ṣe ọdún. Mi ì fẹ́ káwọn tó máa wá ní ìtúnu àwẹ̀ kọ́ bá bí wọ́n ti gé lọ. Àṣírí ẹ̀ sì bò.
Ó dáa, bó bá rí bẹ́ẹ̀, a fi àdúrà ran àwọn tí wọ́n fi owó ṣọwọ́ fún àtúnṣe bí, a fàdúrà ràn wọ́n ní ọwọ́. Wọ́n ṣe díẹ̀ tágbára wọn ká báyìí. Ẹ pẹ̀lẹ́ o, kí ni ẹ ti gún yín lẹ́sẹ̀? Ọlọ́run aláàánú Olódùmarè, ọba tó ní ohun gbogbo níkàáwọ́, á tún ayé tiwọn náà ṣe. Àwa ò mọ̀ wọ́n, èmi gan ò mọ̀ wọ́n.
Ọlọ́run mọ̀ wọ́n.
Ṣùgbọ́n ẹni tọ́lọ́run mọ̀ ni wọ́n. Ẹni Ọlọ́run mọ̀ yẹn, ayé wọn á túbọ̀ tẹ̀síwájú.
Bó ṣe tún bíbá yìí ṣe,
Ọlọ́run á tún ayé wọn ṣe ní gbogbo ọ̀nà.
Gbogbo iṣẹ́ wọn, Ọlọ́run á tún ṣe.
Ìlera wọn.
Nǹkan ní wọn tí kì í mí tó mí, Ọlọ́run á bá wa tún ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àpà, blessing, ìbùkún, ìbùkún tó ju ìbùkún lọ, Ọlọ́run á jogún ẹ̀ fún wọn.
Àwọn tó ní lọ́kàn láti ṣe ṣùgbọ́n tí ò ságbára, Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Ọlọ́run á bá mi ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run á bá mi, alárànṣe, aláàánú, alátìlẹyìn, Ọlọ́run á bá mi rán sí wọn. Ẹnìkan tó máa ṣe oore tó ju ẹgbẹgbẹ̀rún oore lọ, Ọlọ́run á bá mi rán sí wọn. Gbogbo àwọn tó ní lọ́kàn
láti sọ pé bí ìgbàgbọ́ ṣe ń rí inú àwọn ò dùn sí fún wọn láti tọ́ bá ọ̀nà owó tó jẹ́ pé ìdí kan àbí ìdí èmi náà ṣe lè rí ná. Wọ́ Ọlọ́run bàbá tí ń dùn èèyàn nú
láì má rò tí Ọlọ́run bá mi dùn wọ́n nú.
Gbogbo ibi tó ń kó lè máa dùn wọ́n nínú láti ṣe, Ọlọ́run á sọ dòró ìtùnú fún wọn pẹ̀lú ògo Ọlọ́run.
Lọ́lá àṣẹ àti agbára tí wọ́n ní ó wà ní ibi tí Queen Sheba sùn sí yìí, Ọlọ́run á fi àṣẹ sí i. Èló ni ẹni ẹni fún bàbá? Ẹ̀ẹ́dógún ni.
Àṣà gbé bẹ́ẹ̀ sókè. Àwọn igi tí mo ní mo lè kojú ẹ̀.
Ẹ kú iṣẹ́ sà. Class wo ló wà?
SS2.
SS2.
Kápẹ́ńtà. Bàbá kápẹ́ńtà, ẹ kú iṣẹ́ o, ààfin yín lẹ̀ o, ọ̀nà pọ̀ lẹ́rùn. Yes sir.
Àbúrò ń bọ̀ fẹ́sùn àti síbi.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
The Queen of Sheba is only mentioned twice in the Bible, in 1 Kings 10 verses 1 to 12 and 2 Chronicles chapter 9 verses 1 to 13. What do we learn about her? The story is that she hears reports of King Solomon's fame and comes to visit Solomon with gold and precious jewels and more spices than had ever been seen in Israel.
Ṣé ẹ lè jẹ́ káwọn èèyàn fi àwọn bíbá ìdáko sí i?
Kò ṣeé dáko.
Kò ṣeé dáko.
Kò ṣeé dáko.
Kí ló dé?
Àbá nínú ìwé pé kọ́ fi dáko. Ṣùlàbà nínú ìwé pé kọ́ fi ṣe nǹkan mèremère.
Nǹkan mèremère.
Orí bíbá yẹn sí bíbá yẹn sí. Tó bá lè gbọ̀n kọ́ wá bí big church, big mosque. Láti wọ́n fi ṣe bí Orí òkè.
orí òkè. Fún àdúrà.
Fún àdúrà. Wọ́n máa wà ókè.
So béèyàn kan bá wá kó wá ń sìn pé òun fẹ́ rà fún Òun fẹ́.
Kò ṣeé tà. Kò ṣeé tà ó pẹ̀lú nǹkan tí mo náà mójútó.
Pé mo fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì ni.
Gbogbo ẹ̀ pátá.
Tó lóun fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì.
Fún ààrẹ kò ṣeé tà. Wọ́n lè kọ́ yẹ kó lọ kọ́ síbòmí.
Tàbí òun fẹ́ kọ́ mọ́ṣáláṣí.
Kó ra alẹ̀ síbòmí kó kọ́.
Kì í dẹ́ ń ṣẹlẹ̀ tí ìjọba lè sọ pé àwọn gbẹ́sẹ̀ lè tàbọ̀ bá ìlú.
Kì í ṣe ilẹ̀ tó lè gbẹ́sẹ̀ lé o. Gbogbo kí ni ó ti ní àpúfà lé lórí. Tọ́lẹ̀ ti ṣe gbogbo plan ẹ̀ sílẹ̀.
Ṣùgbọ́n èèyàn lè wá in group kí wọ́n wá ní ọkẹ́ ẹ fún wa lápá àbìkan ń bì àfẹ́ wọn fi ṣàdúrà.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n ṣe àti bàbà síbẹ̀.
Àwọn máa ṣe ìyẹn ló wà fẹ́ fi ṣe tọ́lọ́run ni. Àyànga. Ìyá pa lè wá kọ́ wò pé bí ìjọ. Nígbà tó bá dá ìjọ sílẹ̀ níbí. Ìbọn Bílíkìsì ló ní, wọn ò ní sọ pé ìjọ tàwọn. Nǹkan tí mo sọ. Bílíkìsì ló ní, wọn ò ní sọ pé ìjọ tàwọn.
Wọ́n ní sọ pé Kìnìkan kìnìkan Church.
ìjọ tàwọn irọ́. Bẹ́ẹ̀ni. Kò sí irọ́.
Tàbí kìnìkan kìnìkan mosque.
Kìnìkan mosque kò sí nǹkan tó jọ.
Tàbí kìnìkan kìnìkan Ọ̀rúnmìlà.
Bílíkìsì ló gbọ́dọ̀ gbélé lórí. Bí ẹgbẹ́ kí ni Parent Center Bílíkìsì Ṣùgbọ́ ló gbọ́dọ̀ jẹ́.
Àwa jẹ́ Ṣùngbọ́ praying and prayer center.
Bẹ́ẹ̀ ni o.
Tí n bá gbọ́rọ̀ yín yé gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ lẹ́ẹ̀kan, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé Ṣùngbọ́ yẹn olórìṣà ni, Because ẹ sọ pé lásìkò ìgbà yẹn kò sí nǹkan tó ń jẹ́.
Kò sí jẹ́ Islam, kò sí.
Iná ọgán ló fún ara ẹ̀ ń sìn gbà yẹn.
Kí lẹ nísìn?
Iná.
Now, ẹ wá sọ nǹkan nísìnyí pé irú bíbá nǹkan mèremère náà lè fi kọ́, bóyá bíi church or mosque. Táwọn olóríṣà náà bá wá dìde pé àwọn náà fẹ́ kọ́ nǹkan síbí báyìí.
Wọ́n free. Wọ́n free.
Gbogbo ẹ̀sìn.
Gbogbo ẹ̀sìn ni, gbogbo ẹ̀sìn ló ń wá, gbogbo ẹ̀sìn ló wá ṣàdúrà.
So gbogbo ẹ̀sìn ló lẹ́tọ̀ọ́ láti wá pé ẹjọ́ ẹ fún wa lẹ̀ ń bí A fẹ́ mọ wá ṣàdúrà ń bí.
Ló lẹ́tọ̀ọ́ Bẹ́ẹ̀ ni o. Gbogbo ẹ̀sìn ni. Eléyìí sì pé bóyá ẹ̀sìn ààyè ẹ̀sìn kan sí kan, torí pé àbáláyé ló ń ṣe tẹ́lẹ̀ kó tó lọ ń bí, òòṣà ló ń sìn bí kó tó lọ.
Àtẹ̀lápẹ̀rẹ̀ ẹ̀pọ̀ ọkọ̀ ẹ̀ náà, the same thing, òòṣà náà lọ́jọ́ ń bọ̀. Ìgbà tó dìbò lọ sí other country ló ṣẹ̀ dé, ló gba Islam wá, lọ́wọ́ sọ di sùn Bílíkìsù, gbọ́n sùn gbọ́yàn kúrò ń bẹ̀.
Àwọn ẹlẹ́sìn Islam ló ń pè ní Bílíkìsù.
Bẹ́ẹ̀ ni, àwọn Christian ń pè ní Queen Sheba.
Ṣẹ́bà.
Àwa tẹ̀lé ẹ̀sìn ìbílẹ̀ ń pè ní Sùngbọ́.
Ìwádìí fi yé mi wípé Sábà, Sábà ni orúkọ tí ń jẹ́.
Orúkọ tí ń jẹ́.
Sábà, Sábà, ṣùgbọ́n ó dàbí pé Sábà ni wọ́n pè tó di Ṣẹ́bà.
Sheba, ok.
Èdè máa ń yí padà.
Èdè máa ń yí padà.
Orúkọ máa ń yí padà. Irú mi tí mò ń jẹ́ Kúnlé, Kúnlé, Kúnlé ń sìn láàrin wa. Tí n bá pẹ́ lẹ̀ Yíbò, Kúnlé yẹn ó di Kúnlẹ̀.
Kúnlẹ̀,
Kúnlẹ̀. Tí n bá Kúnlẹ̀ Yíbò, n bá lọ ilẹ̀ Haúsá.
Kúnlẹ̀.
N bá tó kò mẹ́rin tí mo lọ sí àwọn tó ń sọ Swahili.
Bẹ́ẹ̀ni.
Lẹ́kàn dèdè Lincoln.
Ibẹ̀ òun ló jẹ́ kẹ́mi ó fẹ́ gba Sùngbọ́ yẹn gbọ́ pé Sùngbọ́ ṣe é pè di Sábà lẹ́nu àwọn Hébérù, àwọn Greek láwọn àsìkò wọ̀nyẹn.
Ẹ gbọ́. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mo sì mọ̀ pé èdè Latin máa wà lára àwọn èdè tó Nígbà náà.
Tó wáyé ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni, bàbá mi.
Nítorí lára àwọn orílẹ̀-èdè agbára àgbáyé ńgbà kan Àwọn ìlú tó jẹ́ agbára, ìlú alágbára jùlọ lágbàáyé, nínú wọn la ti rí Egypt.
ló wà ńgbà yẹn.
Àwọn ìlú alágbára jùlọ lágbàáyé, nínú wọn la ti rí Greece.
Greece, bẹ́ẹ̀ni.
Ló fi jẹ́ pé èdè wọn ó rinlẹ̀ nígbà náà. Ṣùgbọ́n o, bí èdè ṣe wá pẹ̀ka póríṣiríṣi tó, àwọn èèyàn máa ń ṣòwò pẹ̀lú ara wọn tí wọ́n sì ń gbọ́ra wọn.
Wọ́n sì ń gbọ́ra wọn yé.
Ọlọ́run Elédùmarè fún wọn ní ọgbọ́n tó jinlẹ̀ nígbà yẹn, ọgbọ́n tó kọjá òye tó lè mọ mú kí ìran Yorùbá máa nájà pẹ̀lú Fúlàní, máa ṣòwò pẹ̀lú Haúsá, máa ṣòwò pẹ̀lú ẹ̀yà Ìgbò, máa ṣòwò pẹ̀lú àwọn tí da ọmọ
Fún wọn ní etí. Haúsá. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Táwọn èèbó fi wá, tí ọ̀rọ̀ sì jọ ń kọ́kọ́ yéra díẹ̀ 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 tó fi di kọ́ bẹ̀rẹ̀ sí kọ́ èdè.
tó fi wá, tó wá bá a Tó dẹ̀ yéra wọn. Ẹ ti tẹ́ fi sọ pé tí mo fẹ́ kún lẹ́yìn ni pé nígbà náà lóòótọ́, lẹ́bí kan tá a bá nínú ìwé ìtàn wípé bíbá lọ ti ṣòwò ẹrú, táwọn òyìnbó ti wá ń kó ẹrú lọ, ìlú wa yìí ni lọ ti ṣòwò ẹrú gbà yẹn. Ìlú wa yìí náà lọ ti kọ́kọ́ ti sọ àmọ̀dí, tó ti sọ àmọ̀dí jọ́ọ̀gì, tó jẹ́ pé àwọn òyìnbó
wọ́n ń ṣe apẹ.
Tó ṣe apẹ, tó pé àwọn òyìnbó ń kó lọ ńgbà ìlú wa yìí náà ni. Yẹn mo fi gba ọ̀rọ̀ tẹ sọ pé nígbà náà lọ́hùn, òye wọn yéra wọn.
Bẹ́ẹ̀ni, wọ́n jọ ń ṣòwò papọ̀.
Wọ́n jọ ń ṣòwò papọ̀ nígbà náà lọ́hùn.
Torí kéèyàn tó lè kọ́yàn ní èdè, ẹ gbédè mi, mo gbédè mi, kí n tó lè kọ́ yín lédè mi, àwọn àgbọ́yé kéékèèké kan ti gbọ́dọ̀ kọ́kọ́ wà ṣáájú kó tó lè ṣeé ṣe láti kọ́ra wa lédè.
Èdè. Kó tó lè mọ̀. Dandan nìyẹn.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ́wọ́ ọba tó dá ayé. Ẹníjọba ló ń kọ́ ibí yìí lọ tẹ́lẹ̀, ló bá di àkọ́pàtì.
Bẹ́ẹ̀ni.
Kò wá sí àwọn nǹkan kankan tá a lè rí, tá a lè tọ́ka sí gẹ́gẹ́ bí àrímọ́mọ́ Queen Sheba yẹn Sùngbọ́ yìí, bóyá ọ̀pá kan ni o, bóyá òrù kan ni o, bóyá.
Kò sí orúkọ sí ọ̀pá, erédò ló tún wà.
Èwo ni erédò?
Erédò yẹn bíi ibi tó gbà kọjá. Erédò yẹn, èmi tọ erédò yẹn nígbà tí mo jẹ oyè, mo tọ̀ dé Badagry, ó jẹ́ 32. Erédò yẹn níbi tí ibi tó wà, ibi táwọn sọ̀ngbẹ bá ti rìn, tí òǹgbẹ bá ti gbẹ wọ́n, wọ́n wá sọ abẹ́rẹ́ àti kòtí sílẹ̀. Omi tó mú bẹ̀, abẹ́rẹ́ yẹn ló máa wà ilẹ̀ yẹn. Omi tó mú bẹ̀ ló ń pè ní erédò. Erédò yẹn ó wà kọjá ni, inú ẹ̀ wà lẹ́pẹ̀ẹ́. Erédò yẹn wà lẹ́pẹ̀ẹ́, inú ẹ̀ wà ní Ìjẹ̀bú lókè rí bí, inú ẹ̀ wà ní Kétu.
Badagry.
Ẹ mo tọ̀ dé Badagry ni, inú ẹ̀ wà ní Kétu.
Kétu Ẹ̀pẹ́. Nínú ẹ̀ wà tá a bá kúrò ní Kétu Ẹ̀pẹ́, tá a bá ń lọ sọ́nà kí ló ń porúkọ yìí ká tó dé Kòòdú. Àgbọ̀wá. Nínú ẹ̀ wà lẹ́yìn Àgbọ̀, nínú ẹ̀gbẹ̀yìn Àgbọ̀wá kọjá. Àwọn ọ̀nà tó gbà kọjá
ní Ibi tó bá ti wá gbà kọjá, tó ń gbẹ bá ti ń gbẹ wọ́n, ó wà sọ abẹ́rẹ́ ọ̀kẹ́ni ó sọ sílẹ̀.
Bẹ́ẹ̀, pẹ̀lú ìkórìdẹ.
Àti ìkódẹ.
Bẹ́ẹ̀ ni, àwa sọ sílẹ̀. Ìyẹn ló máa ru, ló máa wa ilẹ̀ ibẹ̀ jìn. Ó jìn tó kìíní sílẹ̀. Omi tó mú bẹ̀ ló ń pè ní erédò. Ṣùgbọ́n àsìkò òjò ń sìn, òjò máa gbabẹ̀. Ṣùgbọ́n àsìkò ẹ̀rùn máa gbẹ ni. Jẹ́ kí n ṣe bí omi. Máa àsìkò òjò, Máa wà ńbẹ̀.
omi máa wà ńbẹ̀.
Ṣùgbọ́n àsìkò ẹ̀rùn, ó máa gbẹ ni.
Ṣé ó gbẹ bí kànga ni àbí bí?
Ó gbẹ bí ọ̀nà bí kọ́tà ni wá jìn. Ó jìn o. Ó gbé tẹ bá wà nínú ẹ̀, ẹni tó wà lókè ó máa bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó tó rí yín.
Kò dẹ̀ sínú ìtàn pé bóyá àwọn òyìnbó ni wọ́n wá fi excavator àbí wọ́n fi bulldozer.
Irọ́, irọ́, irọ́. Ìjọ tẹ bá ráyè tẹ bá wá, màá kàn jẹ́ kó bọ́ sí àsìkò ẹ̀rùn. Tá máa lè ní káwọn èèyàn bá wa ró. Tó bá gẹ́ẹ̀tì ibẹ̀ kó bá ro ibẹ̀.
Tó bá lè bá ro bẹ̀ ráyè rí ibẹ̀ yẹn dáadáa. Tó bá ṣe tán, àtúntẹ̀lé ń lọ
tí eré tẹ pẹ́ yẹn tẹ clear.
Tẹ bá dé mọ́ dandan lẹ́pẹ̀ẹ́ bá ní ẹ̀ ń lọ sí rédíò, wọ́n máa mú yín lọ bẹ̀. Ìyẹn clear máa rí yẹn gidigbe tó jìn lọ tó lọ fíì. Ọ̀bẹ ọ̀nà tó gbà nìyẹn kí tó fi débi.
Ṣáwọn èèyàn dẹ̀ lè ṣèṣì kọ́ nǹkan sí àwọn ibi tẹ́ sọ yẹn?
Wọn ò lè kọ́ anything síbẹ̀. Wọn ò gbà wọ́n láyè pàápàá láti ṣe anything.
Ok, àwọn tó ń ṣọ́ àwọn nǹkan kan yẹn wà.
Àwọn tó jẹ́ alámòjútó bẹ́ẹ̀ náà ṣe mójútó.
Ìjọba mọ̀ nípa gbogbo ẹ̀.
Ìjọba mọ̀ nípa Bẹ́ẹ̀ ni.
gbogbo ìtàn yẹn.
Bẹ́ẹ̀ mi ṣe mójútó bíbẹ̀, àwọn tó mójútó bẹ́ẹ̀ náà wà lọ́hùn yẹn kákàkiri.
Nígbà tí wọn ò tiẹ̀ fáwọn èèyàn láàyè láti kọ́ history ní school, wọ́n ṣe mọ̀ pé àwọn nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀ wà.
Kọ́lọ́run kó ṣàánú wa.
Bílíkísù Alága Wúrà Ṣàngbọ́. Ẹni èèyàn gíga ni.
Èèyàn gíga ni, bẹ́ẹ̀ gíga ènìyàn bẹ́ẹ̀ ga sí nìyẹn. Bẹ́ẹ̀ ga rẹpẹtẹ.
Ó ga bí òpó náà.
Gíga àpàṣẹ kò ní jókòó náà lọ ṣá.
Bọ̀ ṣáwọn òwe méjèèjì náà wọ́n testify ipò ga.
Wọ́n testify bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí kanú
Kùránì sọ, èmi kànú Kùránì bẹ́ẹ̀. Mo ga.
Àwọn bẹ́ẹ̀ Báíbù náà sọ.
Báíbù náà sọ.
Mi ò rí, mi ò.
Torí ìmọ̀ sọ Báíbù sọ ni pé mo rí man kan tó lọ sí Jerusalem. Àti wá sàárè ẹ̀ lọ́hùn tí ò rí ló wá wá bí. Tó sọ pé òun lọ Jerusalem, pé òun wá sàárè títí tí pé òun ò rí ló ṣe wá sí ibi. Gbà tó wá débi, ó wá ní ẹ̀yà bóun ṣe rí nínú Báíbù ló ń ṣe báyìí. Pé nǹkan wá kàn fáwọn ṣó rí bẹ́ẹ̀. Ó dẹ̀ wà nílẹ̀ Yorùbá.
Èmi lè má ka Bíbélì débẹ̀.
Ó dẹ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́.
Ìwádìí mi kàn fi hàn pé adúláwọ̀ ni.
Egbògi kan màdé o, Oskonto. Tàfẹ́wé àtẹ̀gbò ṣe Oskonto. Ọkọ lòun àyà sí ló pọ́n ròyìn wípé Oskonto àbá ti dára jù.
Oskonto gbọ̀n nara ó táwọn yọjú jọ àní níbi ká ṣe òwòsàn kára mú wọn. Àlàáfíà oníjìnnà sí wa bàbá ti lò Oskonto ìyàtọ̀ jù ó táwọn yọ.
Ẹ bá mi gbé o.
Ó fọ̀dọ̀ tí inú ẹ̀jẹ̀ àlejò obìnrin tí ò ṣe déédéé ó mọ́mọkùnrin ta pọ́npọ́n.
Fún àdínkù ọ̀rá ara o.
Gbogbo àgọ́ ara ó máa.
Oskonto márànà pọ̀pọ̀ mára jí pépé kì í já ní kulẹ̀. Ó ń pẹ̀lú ní capsule àtolómẹ̀. Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà, 07031002744. Oskonto.
Oskonto herbal mixture àti Oskonto herbal capsule. Ó ń gbógun ti èérí inú, inú kíkùn, inú dídùn, obìnrin àbí ọkùnrin tó bá sanra lábàdì, nǹkan oṣù tí ò lọ déédéé. Oskonto, ìjọba fọwọ́ sí i.
Bá a tún ṣe ṣe tán níbi tí ó jẹ́ orí ojú orórì Bílíkìsù Alága Wúrà Queen Sheba ni mo rí tí olú ìlú tó ń já àwọn ewé kan. N bá ní ẹ dákun, èmi nìkan kọ́ ni wọ́n rè léyìí o. Ẹ dákun, kí lorúkọ ewé tẹ̀ ń já yìí?
Ewé àìlú.
Ewé ìlú.
Bẹ́ẹ̀ni.
Mo máa ń rí ewé yẹn, ó máa ń ṣoje báyìí tí èèyàn bá já.
Bẹ́ẹ̀ni.
Ah, ó tọ́ ni o, nǹkan máa ń réwé yìí o.
Ó máa ń ṣoje.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ ló ti ró dànù gẹ́gẹ́ bí igbó. Kí n wúlò ẹ̀, kí ni iṣẹ́ ẹ̀?
Iṣẹ́ tó ń ṣe pọ̀, ó ń ṣiṣẹ́ fàwúre, ó ń ṣiṣẹ́ fún tóbìnrin bá lóyún, tọmọ bá dùbú nínú ẹ̀, àbọ̀mọ́ jókòó, ó ń ṣiṣẹ́ fún
Lọ́nà wo?
Ọ̀nà tó gbà ń ṣiṣẹ́ fún pé a fi ń ṣàṣejẹ, a fi ń ṣe ìwẹ̀ fún.
Yóò fi wẹ̀.
Yóò fi wẹ̀, yóò jẹ lásìjẹ. Tó bá jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, ọmọ yẹn á tọ̀nà padà, á tọ̀nà rẹ̀ padà sáyé ẹ̀.
Ọmọ yẹn á tọ̀nà rẹ̀ padà fúnra ẹ̀ sí position tó yẹ kó wà.
Pẹ̀lú ògo ti Ọlọ́run. Pẹ̀lú ògo ti Ọlọ́run. Pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Pẹ̀lú ògo ti Ọlọ́run tó yí padà.
Yóò fi jẹ́ òbí wẹ́rẹ́.
Pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Tó ní orí tó sọ pé ó dùbú o, wọ́n fẹ́ ṣe operation fún o. Tá a bá gbọ́, tá a bá lò ó fún un pẹ̀lú ògo ti Ọlọ́run, á tọ̀nù padà. Á dẹ̀ bí nǹkan wọn ní ṣe operation yẹn.
Tó ń túmọ̀ sí pé sáyẹ́ǹsì Yorùbá gan ti wà tipẹ́ o.
Gidi gidi.
Báwo lẹ̀yin ṣe mélé?
Iṣẹ́ tèmi ń ṣe nìyẹn. I'm native doctor.
Ta ló kọ́ yín?
Nǹkan tó yẹ àkọ́kọ́ tèmi náà, mi ò kọ́ṣẹ́ lọ́wọ́ èèyàn, ojú òun ló ti kọ́ mi.
Ojú oorun.
Bẹ́ẹ̀ni.
Ṣé bàbá yín ń ṣe?
Bàbá mi ò ṣe wa, bàbá mi ló ń ṣe.
Bàbá bàbá yín ló ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Bàbá bàbá yín ò sì fi kọ́ yín?
Bàbá mi ò fi kọ́ mi. Gbogbo tí mo lò pátá ojú oorun ni. Níjẹ̀bú Bàbá mi ò tiẹ̀ mọ̀ nípa ẹ̀.
Bàbá yín náà ò fojú sí wọn?
Píńtà ni bàbá mi ń ṣe kó tó kú.
Àbẹ́sìn, iṣẹ́ sìn ni ò jẹ́ káwọn gbà ní àbí?
Ẹ̀sìn kọ́ wọn fáǹsì ẹ̀ pẹ̀lú ẹ̀.
Wọn fọkàn sí i.
Bẹ́ẹ̀ni. Àti wípé ṣàwọn pé ó yàtọ̀, bàbá mi díẹ̀ jẹ́ pé ó kàwé díẹ̀, Èkó ló lò sí. Èkó ló lò sí. Àwa kàn jẹ́ pé àwa wà ń bí, àwa táwa ń bí náà gbà tó di pé a lọ abọ̀ torí akọ́ṣẹ́ kìíní, kọ́ṣẹ́ kọ́ṣẹ́ kẹta tá a rí solution. Akọ́ electrician, akọ́ plumber, akọ́ house painter. Rí solution lọ́jọ́ yẹn ká ṣe ló pé àlọ́ kéwú. Mo kọ́ lọ, mo kọ́ bẹ̀rẹ̀ sẹ̀lẹ̀ kérúbù, mo ń lọ ṣọ́ọ̀ṣì, mo ń lọ everything. Ibẹ̀ lọ́sọ̀ sọ pé kí n tún lọ kéwú, mo tún lọ kéwú ńlọrin.
Àwọn ṣẹlẹ̀ ni wọ́n ríran sí pé kẹ́ ẹ lọ kéwú?
Bẹ́ẹ̀ ni, àwọn kérúbù.
Àwọn kérúbù wọ́n ríran sí yín pé kẹ́ ẹ lọ kéwú.
Pé lànà kéwú ni màá gbà sórí.
Pé kì í ṣe ìlànà Christianity.
Kì í ṣe ìlànà Christianity. Mo ṣe wá lọ kéwú, mo ṣe wá lọ kéwú. After tí mo tún kéwú tí mo tún dé, gbàgbé nǹkan ṣe ń da ká má sọ̀rọ̀ ẹ̀mí bíi pé kì í ṣiṣẹ́ má rí nǹkan káfọ́ ẹgbẹ́ mi pè mí pé àwọn afọ́ ẹgbẹ́ mi ṣáà ló padà lọ ṣe tánà dí mi níbi aláàfáà tó sọ pé mo ń ṣiṣẹ́ fáwọn olè tó lọ fọlọ́pàá ní owó tọ́lọ́pàá jùbọ́n lẹ̀ lọ́fíìsì mi.
Èmi kẹ̀tì ìfẹ́lẹ́ lálàá ti pẹ́ pé mò ń jáwé táwọn ẹ̀rẹ́gẹ́ tí máa jáwé tí máa ń wọ máa ṣiṣẹ́, tí máa fún yàn máa ṣiṣẹ́, ṣùgbọ́n mi fẹ́ jókòó tì kéwù yẹn ló.
Nígbà tí wàhálà àtàwọn ọlọ́pàá yẹn wá ṣẹlẹ̀
Bẹ́ẹ̀ wàhálà àtàwọn ọlọ́pàá yẹn ṣẹlẹ̀, owó tí mo ná sórí case yẹn tó 3.7 sí 3.8 mo ná sórí case yẹn. Mo ti gbà kámú pé.
Àṣírí wá tú.
Àṣírí wọn tú o, àṣírí wọn tú gidi gan. Mo wá gbà kámú jẹ́ Bí mo ti jókòó tì pàápàá, àwọn kan tí mo fi ń wo iṣẹ́ ojú òun ló ti kọ́ mi.
jókòó tì.
Wọ́n sì ní kí lọ wú nídìílé bàbá tó bí mo sì
bá ń bẹ̀.
Kí lẹ wọ́n fi woṣẹ́?
Mò ń lo ẹ̀rìndínlógún, mò ń lo alùgbàgbà.
Èwo náà ń pè lálùgbàgbà?
Alùgbàgbà bíi pàpà báyìí ni.
Ṣé èyí bí ẹni?
Bí ẹni báyìí.
Tí máa ń yí báyìí.
Tí máa ń yí báyìí. Léyìí tí mo ń lò tí mo fi ń woṣẹ́ nìyẹn. Ìrẹ̀ dúpẹ́ fọlọ́run.
Ṣé bàbá wa láwo wà níyìn ni àbò oníṣègùn àbí adáhunṣe?
Oníṣègùn ni mí. Oníṣègùn ni mí. Mo kàn mọ̀ nípa babaláwo ni. Oníṣègùn gangan kọ́ jí ewé kọ́ wú egbò ni mí. Níjẹ̀bọ́dé nísìnyí, balógun ìṣègùn gbogbo Ìjẹ̀bú-Òde ni mo jẹ́.
Ẹ̀yin ni balógun ìṣègùn gbogbo ìlú Ìjẹ̀bú Òde.
Bẹ́ẹ̀.
Tó hàn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ewé tí ń bẹ ń bì lẹ́mọ̀ wúlò wọn nìyẹn o.
Pẹ̀lú ògo ti Ọlọ́run.
Wọ́n lákíntọ́lá náà wọ́n ń ṣiṣẹ́ fún nǹkan kankan.
Pẹ̀lú Akíntọ́lá, Akíntọ́lá ń ṣe pọ̀.
Akíntọ́lá rèé o.
Wọ́n máa ń ṣíra. Tí wọ́n bá ń yẹ́lò ìfà lára.
Ìyẹn bá pọ́njú.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa fi ń ṣíra.
Ìyẹn ó fi wẹ̀.
Wọ́n máa fi wẹ̀.
Bó lè ń ṣe fi wẹ̀?
Á sè é, á fi sọ́dà ló máa lò, ló máa fi wẹ̀.
Ọṣẹ sódà,
Wọ́n máa kọ́ tì báyìí, á jẹ́ kó rùn pa dáadáa.
Kò ní nǹkan fálọ́ọ̀mù sí.
Kó lọ wẹ̀, tó bá yàrá pọ̀, wọ́n á máa rí nǹkan tó ń ṣí kò lára ẹ̀.
Pẹ̀lú ògo ti Ọlọ́run.
Ibà yẹn á lọ.
Lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá ti máa ṣe wà kó tó lè pé ó ti fi wẹ̀ á pa. Kọ́kọ́ gbìyànjú kó bù sínú báàfù ní gbóná yẹn, kó bora mọ́.
Kó bò mọ́ kí tiẹ̀ kó mú lára, kí tiẹ̀ mú lára,
kó ìwà lọ gbé wá lọ fi wẹ̀, kí làágùn ti bò pẹ̀lú ògo tí Ọlọ́run, ó ta kébé ni. Eléyìí nísìnyí, ewé yìí.
Mo ti ń rí ewé òru wọn náà. Èépín rèé.
Ewé sandpaper.
Búrọ̀ṣì orí wọn gbà wọn kékeré.
Ewé sandpaper yìí. Ewé sandpaper yìí.
Èépín.
Tí wọ́n bá ní hypertension. Ó gbọ́.
Bó lè yóò ṣe?
Pẹ̀lú
Ẹ̀bẹ̀ tún fadélẹ̀.
Kó kàn gbìyànjú àwọn pé hypertension àbí kankan sáré mu, kó jà báyìí. Kó gbó. Kó kúnná bí kọ́ọ̀pù kan kó mu,
á suppress ẹ̀ lójú ẹsẹ̀.
Kéèyàn gbó kó fún omi jáde fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kó ó lè fomi díẹ̀, omi tó yẹ kó omi kọ́ọ̀pù tó lè dá mu.
Ok, yóò fomi sí i.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ò fi omi yẹn.
Àṣẹ kó mu Lójú ẹsẹ̀ á suppress ẹ̀ wálẹ̀.
Èèyàn á mú omi yẹn. High blood pressure ó lọlẹ̀.
Ẹlẹ́sẹ̀ kẹ́ ayé lọlẹ̀ náà.
Ẹ̀ẹ́n. Àmọ́ sọ nǹkan ló ń lu yìí o.
Ẹ yóò wá dáadáa, yóò wá tẹ̀ wá dáadáa tó ṣiṣẹ́ dáadáa.
Ní ewé pín ó dáa, ó ń tọ́jú hypertension.
Bẹ́ẹ̀ ni.
N tá a máa fi ń bó làpálàpá orí.
Ẹ ẹ mọ́ bó làpálàpá orí gbà yẹn.
Níbi tẹ́kùn tó lágbára dé, egbò díẹ̀ tí iṣẹ́ fún nǹkan ọmọkùnrin.
Nǹkan ọmọkùnrin tó bá fẹ́ máa sùn lọ.
Pẹ̀lú ògo ti Ọlọ́run.
Yóò nàró wọn wọn.
Pẹ̀lú àṣẹ ti Ọlọ́run.
Ní egbò di èpín.
Egbò ìdí Èpín, bẹ́ẹ̀ ni.
Yóò tún níbẹ̀ tún ṣe é ṣe yẹn.
Pẹ̀lú ògo ti Ọlọ́run.
Ẹlẹ́rìn ni.
Ẹ fẹ́ sọ́kọ́ sọ ni.
Tí ni wàá kọ́ sí báyìí?
Eléyìí náà dẹ̀rẹ́ kẹ̀, eléyìí náà kò lè wí àgbọ̀sá.
Èmi ò mọ ewé àgbọ̀sá.
Ewé àgbọ̀sá yẹn, tọ́mọ bá sọ pé òun jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ àbọ̀ ọmọ iléèrè. Tá bá jẹ́ ewé àgbọ̀sá yẹn, òun ni.
Mo tún ti rágbo kan. Ìwọ̀n ẹ̀yà kọ́ wọlé iná. Ok, wí àgbọ̀sá rèé.
Àgbọ̀sá ni. Wọ́n kò lè wí àgbọ̀sá ni.
Fún
Ọmọ iléèrè àbọ̀ ọmọ ẹlẹ́gbẹ́ pé ó ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, ó ń ṣàìfẹ́ máa ná wọn lówó lọ́sibítù kan kò ní.
Bí kò dákú lónìí, kó gbóná lọ́la.
Kó dákú lónìí. Pẹ̀lú ògo Ọlọ́run, tí bá ṣe ewé yẹn fún, tó bá arúgbó ẹ̀dí ẹnìkan ló jẹ.
Àkókò adìẹ.
Nìkan ló jẹ. Tó bá ṣe, tó bá fi wẹ̀ kó gbàgbé ẹ̀, kò sí nǹkan tó jọ wọn.
Ẹ mo fúláwà yìí, bó ṣe wà yìí, fúláwà yìí àgbo ni.
Àgbo ni.
Kí n wúlò fúláwà yìí?
Ìwúlò fúláwà yìí nísìn, orú fúláwà tẹ̀rí yìí nísìn, fúláwà yìí ṣe fún ṣúgà.
Ó pọ̀ mí.
Ó ṣe fún ìtọ̀ ṣúgà.
Ìtọ̀ ṣúgà.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn kí náà ń pè ní èbò náà?
A máa ń pè ní diabetes.
Diabetes. Ó ṣe fún ìtọ̀ ṣúgà wíwá.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ògo Ọlọ́run.
But flower kọ́ ni Yorùbá máa pè.
Fúláwà kọ́ là ń pè é.
Èmi ò mọ̀ kó èṣù wọn mọ̀ ká gbó ni. Ó dẹ̀ pọ̀ ń bí ìṣá.
Ó pọ̀ ń bí. Ó ṣe fún ìtọ̀ ṣúgà. Ó ṣe fún ìtọ̀ ṣúgà. Fúláwà kọ́.
Bóun náà ti ṣe léyìí?
Wọn ló kún ìgbà. Tá a bá parí ẹ̀ tán, a máa sè é nù. Tá a bá sè é lágbo, orí tán a máa mú. Ó yìí ní ewé méjì nù.
Tá máa fi kún un.
Tó máa fi kún un. Wọ́n á sè é pọ̀, wọ́n á ní kó bí tán máa mú, ó máa mú làmúsùn.
Ìwọ tó bá jẹ́ òun nìkan lèèyàn máa mú ńkọ́?
Tó bá jẹ́ òun nìkan lèèyàn mú, èèyàn lò ó fún gẹ́gẹ́ bí èèyàn lò ó fún malaria ara ni. Bí ẹgbẹ́ nǹkan fi flush ara.
Flusher ni.
Ara ló wà fún.
Yóò fọ̀dọ̀tí ara dànù.
Fọ̀dọ̀tí ara dànù.
Ọmọ ti sọ nǹkan nu o. Ewé ṣé pèlè bá kọ irọ́ àbójọra ni irọ́ kí ló pèlè?
Ó jọ ní ewé sáàkì, ewé kíní funfun lélẹ̀, asán funfun.
Asán funfun. Agbólo náà.
Ìyá gbóló náà. Ewé náà ní nǹkan bẹ́ẹ̀ bá ní ìtọ̀ pọ́júpọ́tọ̀. Òun náà ni.
Ibà pọ́njúpọ́tọ̀.
Pọ́júpọ́tọ̀. Ẹ̀yẹ ẹ̀. Òun ló ga.
Ok, tó ga sókè.
Ìwọlẹ̀ tó wọ̀ sílẹ̀ lẹ̀ báyìí. Láàrin jẹ́ ìdóyè tó wà lókè.
Ara ẹ̀rẹ́ o ṣe ọ̀gbẹ́ ara ewé ẹ̀rẹ́.
Ẹ tó wọ̀ sílẹ̀ lẹ̀ láwọn eléyìí tó wọ̀ sílẹ̀ tó gbẹ.
Tó bá wọ̀ sílẹ̀ fúnra ẹ̀.
Bẹ́ẹ̀, tó wọ̀ sílẹ̀ fúnra ẹ̀ la máa ṣà.
Ok.
Àwọn tó wọ̀ sílẹ̀ la máa ṣà. Ó ní ẹ̀yìn inú, ẹ̀yìn ọ̀pẹ tó wọ̀ sílẹ̀.
Èèyàn á lo ẹ̀yìn ọ̀pẹ tó wọ̀.
Tó wọ̀ sílẹ̀.
Ok.
Èèyàn á ṣàmọ̀ pẹ̀lú ẹ̀, èèyàn wá sè kọ́níkọ́ní tó máa mú.
Iṣẹ́ wo ni ẹni ń ṣe?
Ìtọ̀ pọ́njúpọ́tọ̀.
Pọ́njúpọ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
That's tí yẹ yellow fever.
Yellow fever.
Ibà pọ́njúpọ́ntọ̀.
Bẹ́ẹ̀ni. Ló ń ṣe.
Ní kí ọ èyí tó wọ̀ sílẹ̀ yìí àti ẹ̀yìn tó wọ̀ sílẹ̀ èèyàn á sè pọ̀.
Bẹ́ẹ̀ni. Àti ẹ̀yìn tó wọ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ni.
Kò lè korò, kò ní korò gan.
Kẹ̀.
Ẹ jẹ́ ayọ̀ǹda yín. A tún kọ́gbọ́n díẹ̀ sí ni. Àní ká tó kẹ́kọ̀ọ́ ni. Àlejò tí mo wúlò fúláwà yẹn pé ẹ̀ ń tọ́jú diabetes.
Mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé ìwọ ìṣẹ̀dá tó lè ṣe àmì láti òní lọ, gbogbo ogun tó lò ní láṣeyọrí lórúkọ Jésù, iná Ọlọ́run kó jó dànù. Ọ̀dájú ìkà ènìyàn tó lòwò ní jẹ́ kó nísinmi láyé, ọ̀dájú ìkà ènìyàn tí ń fogún jàyàn má tógo rẹ, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, irú ẹni bẹ́ẹ̀ ilẹ̀ kó lanu kó gbé wọn mẹ́. Oh my God, ṣó lè ṣàmẹ́ láti òní yìí lọ lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́, ẹni tó sọ pé ìran ògo rẹ ò ní ṣẹ, irú ẹni bẹ́ẹ̀ ilẹ̀ kó lanu kó gbé wọn mẹ́. Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Olúwa ní kí ló ń là kọjá tó o ti gbàdúrà lé lórí, tó o ti gbààwẹ̀, tó o ti lórí òkè, tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ní kí n sọ fún ọ wípé o Ọ̀nà àbáyọ wà fún ọ, ọ̀nà àbáyọ wà fún ọ. Wòmísà, má jẹ́ kó sú ọ, má jẹ́ kó rọ̀ ẹ́. Òótọ́ o lè ti káàkiri, òótọ́ o lè ti gbàwẹ̀, òótọ́ o lè rò pé kò sí ọ̀nà àbáyọ mọ́. Olúwa wá rán mi sí ọ. Olúwa nítorí pò tí bá wòlíì rẹ pàdé, òun ló fi dàbí wípé kò tí sí ọ̀nà àbáyọ. Olúwa ní kó jẹ́ àjọ gbàdúrà papọ̀. Wòmísà, àṣírí ogun tó ń jà ọ́ ni wọn ò tí ì rí tí ò fi tí sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ n ṣọ́nà fún yín, ẹ jẹ́ àjọ gbàdúrà papọ̀ kí n wádìí àṣírí ogun tó ń jà yín ká lè mọ ọ̀nà àbáyọ. Oh my God, ẹnìkan máa ṣàmì. Ogun tó lóhùn ní jẹ́ kó nísinmi, lórúkọ Jésù, ilẹ̀ kó gbé wọn mì. Gbogbo ogun tó fi ayé rẹ sínú àhámọ́, ogun tó ní kó má láṣeyọrí, ogun tó ní kó má lákòjọ, ogun tó ní kó má lọ ilé ẹjọ́ ní gbogbo ìgbà, ogun tó ní kó bímọ kó dààmú lórí ọmọ, ogun tó ń jà ìgbéyàwó rẹ, ogun tó ní kó má ní ìwé ìgbélù, ogun tó ní kó má rí físà gbà, Olúwa ní kó jájọ gbàdúrà lé lórí o. Mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ pé lẹ́yìn àdúrà tá a bá jọ gbà, lórúkọ Jésù, wà ní testimony. Orúkọ mi ni Prophet Ṣọlọ Taiwo, tí mo wà ní orí òkè àṣẹ àtagbára ìtúsílẹ̀ ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.